It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Báwo lẹ ṣe máa lanu tẹ máa sọ pé fẹ́ máa ní nǹkan ṣe pẹ̀lú mi, ẹ̀yin ẹlẹ́ran? No, honestly, káàtì ẹni mo tẹ̀ fẹ́ ṣe nǹkan ṣé bí ẹlẹ́ran wà ní mi ò láìkẹ́ ẹ kí n ríra yín ṣá.
Ẹ tó bá rọrùn kò sí problem, bẹ́ẹ̀ kúkú gbà fún gbà yẹn.
Ọlọ́run máa jẹ àbàṣà kí n gbà fún bàbá ẹlẹ́ran. Kí lọmọ yẹn fẹ́?
Ó wá jáde fún un ní now. Ah, what are you talking about?
Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá ti charge phone, tó bá yá wọn wá yá port. Tó bá yá wọn ní àbọ̀dá ṣé mo lè wo movie. Tó bá ti ń di pé wọ́n ti wo movie, wọ́n ti wọlé sí ẹ lára gangan ni.
Ó jí láàárọ̀ kùtùkùtù Ọlọ́run bálájú ló kẹ́ ẹ̀. Ó kẹ́ ẹ̀ ìgbà tọmọbìnrin lóhùn òṣè mo ṣe bí wàá fílẹ̀ wà jẹ́ kó máa bá tiẹ̀ lọ àìmọye pọ̀ títì.
Ìyẹn tó bá náà fẹ́ mú percentage tó ju tiwa gangan lọ.
Ẹ gbà jàre.
Èló rè?
15,000.
Máa kó lọ.
Kí ló lè tún yẹn?
Ah, torí tiẹ̀ ni. Ah, tí má tún gbowó lọ ẹrẹ lọ́ọ̀ kí mọ́tò ọ̀pá mi. Èmi ló gba ìfẹ́ rẹ̀ owó mọ́ nígbà tí ní bójú lóge sọ̀rọ̀. Kò rí ẹ̀dá Ọlọ́run ìfẹ́ rẹ̀ owó mọ́ sọfẹ́ kí n tún kọlà sẹ́kẹ̀ rẹ̀ ni.
Ṣó ti rí àwọn pictures tí mo send sí ẹ?
Mo ti rí gbogbo ẹ.
Ibi tá a máa sùn nìyẹn.
Iṣẹ́ ló ká dùn o. Ah! Iṣẹ́ ló ká láyé yìí. Ah!
Tó bá mo bí máa yìí ṣe handle mi, àfi bíi pé mi ò sún mọ́kùnrin rí. Mo enjoy máa ẹlẹ́ran yẹn débi pé bàbá yẹn dùn, nǹkan tó wá kí sẹ́sẹ̀ rà gan.
Tó bá ń pe àwọn obìnrin gidi, wọn náà máa dáhùn. Gbogbo nǹkan tó bò ní mo ti mọ̀. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí kìíní adìyẹ. Gbogbo nǹkan tó rí pé bókòbó.
Kì í sì wọ́n lọ sọ fáwọn fámìlì tèmi wípé tó ìwọ ni ìyàwó mi ni. Tí wọ́n bá wá rí ọmọ lẹ́yìn mi lónìí, dákun ṣé ọ̀fẹ́ sọ mí dá lámùbọ́ ni.
Lọ́nà ẹ̀wà, kí ló ṣe ẹ́? What has come over you? Ó kàwé náà, ayé aláyé ló fẹ́ máa live it. This is not you.
Tó bá sá lọ, ṣé ó gbàgbé pẹ̀sán máa kí ṣá?
Ó lè débẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Gbogbo bímọ bímọ ẹ tẹ́wọ́ yín o. Káyé ọmọ ló tọ́ àmì àṣẹ. Orin la bímọ tún gbé náà sí àmì dé.
Máa wí.
Mọ̀démọ̀dé o, òun ni tèwé àdé o, mo bọ̀ mo bọ̀ ní tẹ̀bọ̀ yìí.
Mo ní iṣẹ́ ńlá kan tí wọ́n sì fún ọ, iṣẹ́ olókìkí tó gbóná ni.
Àjẹgbẹ́ ni gúnugún jẹbọ.
Àjẹgbín ní gúnugún ń jẹ̀bọ.
Lẹ́yìn lẹ́yìn ló ló bẹ́ ń so.
Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ lába.
Ayayaya orin Barrister. Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ ẹ̀ bà ni àti wípé ojú rere là bí wò ó tẹrú tọmọ lẹ́sọ̀ọ́.
Olórin lẹ́yìn.
À ń kọ bastard orin.
A tún ń kọ bótò.
Ta lọ́ba?
Èmi lọ́ba.
Lórí àwọn ta ni?
Lórí yín.
Kò dúró rí ìwò olùsíkà náà ló so ọba lè dé tọ́jú sí o, Tinubu tọ́jú sí o, kò ní bàjẹ́ o.
Gbogbo nǹkan tó pa kalẹ̀ kí ló change? Èmi lọ̀gá, èmi ló lórí, ó dẹ̀ lè change ẹ̀. Èmi lọ̀gá o, ẹ jẹ́ kó mọ̀ pé mi lọ̀gá o.
Àti wú àtọkọ ẹ̀, ṣé kò ṣe é pé orí yìí ti fa epo?
Ọ̀ṣun mọ́ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó já wèrè. Kò ní já fún ọ. Ní já fún ọ náà. Ó já máa ta ni ó já wèrè. Kí ni wọ́n sọ jẹ́ báyìí?
Ásìdì ìyẹn ti di wọ́wọ́wọ́.
Èmi gangan nìkà.
Ṣáàjẹ́ ni wọ̀.
Máa kọrin pa wọ́n sá.
Èèwọ̀ kàkà kó lókìkí yìí, inú ẹ̀wọ̀n ló ti máa ṣe gbogbo ẹ̀.
Bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, òun ni máa fi ṣe tó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún mi. Èmi ni mò ń kọrin, èmi láyé mọ̀, èmi láyé ń náwó fún.
Bàbá lọ́mọ kú ìkàlẹ̀ o, bàbá kúdí bàbá sẹ́miu, bàbá kúdí bàbá dùbákúdí, ọmọ náà àdàgbà lọ́lá oníṣẹ́ ńlá. Ìyá ọlọ́mọ máa gbẹ́sẹ̀ ní kankan ìfúnjòwò. Ọmọdé yìí olójúbọ̀ níròsì ẹlẹ́sẹ̀ Maradona.
Àmùrè, bàbá ìwọ làmùrè mi, àmùrè ẹ̀dá ò gbọ́dọ̀ tú, atọ́nà ẹni ní. Àmùrè, bàbá ìwọ làmùrè mi, àmùrè ẹ̀dá ò gbọ́dọ̀ tú o, atọ́nà ẹni ní. Ìgbé ayé ẹ̀dá nílé ayé mi, Ọlọ́run nìkan ló lè bá nìtọ́ o. Atọ́nà ẹni, aláàbò lórí ẹni, ìwọ nìkan ni mo gbọ́kàn mi lé o. Àmùrè, bàbá ìwọ làmùrè mi, àmùrè ẹ̀dá ò gbọ́dọ̀ tú, aláàbò ẹni ní. Ó àmùrè, bàbá ìwọ làmùrè mi, àmùrè ẹ̀dá ò gbọ́dọ̀ tú o, aláàbò ẹni ní. Màrírà bó sílẹ̀ ayé. Ayé lọ à ń tàn, ayé lọ à ń tàn, inú ẹ̀dá máa jìn ó jìn jọ̀run lọ. Ayé lógún o, ìdèrè lọ́lọ́lọ́lọ́gbọ̀n, ẹ̀dá ayé ẹ̀ ṣe sùúrù o. Inú mi mo mọ̀, mẹ́mọ́nú ẹnì kejì mi, inú ẹ̀dá máa jìn jẹ́rìí.
Ẹ nà ó Honorable SP ó máa ṣe.
SP ò ṣe máa ṣe.
A ní wo ó ṣe wà HOD ti sọ fún pé kó ṣe gbogbo ọ̀nà yìí.
Wọ́n máa dàbí kọlẹ̀, inú Fẹ́mi lóye.
Ẹlẹ́ tí mò ń wò yìí, gbogbo eléyìí máa ṣe.
Wọ́n máa dá kọlẹ̀ báyìí.
Ó máa tún yàwọ̀ nù bẹ̀yẹn.
Kí ló ṣe ẹ́? Ìwà títa ni.
Jẹ́ ká ṣá kúrò bíbá.
No, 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 ìwà títa ni, ta ló ń lé ẹ?
Ìgbà tí mo ń bọ̀, ó wá dàbí ìgbà tí àwọn kan tẹ̀ omi, wọ́n ń tẹ̀lé mi bọ̀.
Wọ́n ń tẹ̀lé ẹ?
Já kúrò bíbá.
No, but ní sùúrù, but mo ti order Uber now. Mo ti order Uber. Ṣé o dẹ̀ báyọ̀ kan jà?
Mi ò báyọ̀ kankan jà. Mi ò kò tẹ̀ yé mi.
Ṣé o dẹ̀ rójú wọn?
Apparently, mi ò rójú wọn. Àmọ́ rí tí mo ṣe bíi pé mo rí wọn yẹn, wọ́n wá dàbí ìgbà tí wọ́n kọ̀ wálé nǹkan náà tí wọ́n kọ̀ palẹ̀ mi bí pé wọ́n kọ̀ gbé mi, wọ́n kọ̀ wọ́n já máa lọ.
Please, let's go.
Ó àmùrè, bàbá ìwọ làmùrè mi.
Rónkẹ́, ìwọ ni mo wá rí.
Jọ̀ọ́, gẹ́gẹ́ bí òbí sóbì ló jẹ́ kí n dojú ọ̀rọ̀ yẹn kọ́ ẹ. Jọ̀ọ́, kí ni tí mo lè rí tó jẹ́ ìdádúró? Torí tá a bá wo Bọ̀sún ní ìsó tọmọ ọdún mélòó? Bọ̀sún tọmọ ọdún mélòó tẹ̀ dá mi lóhùn? Ó tọmọ ọdún mélòó tí wọ́n náà fojú rẹ̀?
Bọ̀sún ti pé 26.
26. Ẹ jọ̀ọ́, kí ló wá fa ìdádúró tí Bọ̀sún àti fi tí ìgbà dúró?
Ẹ mami.
Ẹ ìwọ kọ́ mo bá sọ̀rọ̀. Ẹni tí mo bá sọ̀rọ̀ yóò di jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ìwọ lágbẹnu sọ.
Mami, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ ó dà ó yá.
Ṣé rí, èmi lọmọ yín, mo dẹ̀ mọ̀ yín dáadáa. Mo rí pé ẹ kì í ṣe ìyá oníjọ̀gbọ̀n, ẹ kì í ṣe ìyá tó máa ń fún èèyàn ní wàhálà. Èmi ọmọ yín pàápàá ẹ fún mi ní wàhálà. Láti ìgbà tẹ́mi pẹ̀lú Rónkẹ́ ti fẹ́ra wa, ẹ fún wa níṣòro. Kí ló wá dé? Nígbà tẹ́yìn fúnra yín mọ̀ yìí pé Ọlọ́run ló máa ń ṣe gbogbo fẹ́ dà, tẹ́ wá bẹ̀rẹ̀ pressure lórí ẹ̀. Èmi àti ẹ̀ láti ìgbà tá a ti bímọ sùn, 3, 4, 5 years after, tá a ti rí pé à ń fẹ́ ní ìdádúró láti lọ run oríṣiríṣi test. Ah, stop láti máa run test every year. Wọ́n dẹ̀ ní mo pé, wọ́n lòun náà pé. Where's láti fẹ́ rọ́mọ tí o bá ṣọ̀dọ̀ Ọlọ́run? A lè lọ, àṣà lè lọ sí China àbí ká lọ sí India lọ ra ọmọ. So mami, ẹ farabalẹ̀, pé fi mí lẹ̀ lẹ́mí tọ̀. Jẹ́ kí n sọ̀rọ̀.
Jẹ́ ó sọ̀rọ̀, ẹbí tó pọ̀ sí lẹ́nu ló ń sọ jáde, ohun tá a fọ fún fèrè fọ̀ fèrè ń fọ jáde, jẹ́ ó sọ̀rọ̀, jẹ́ ó sọ̀rọ̀, jẹ́ ó sọ tó sọ fún un, kò ní ìdìpọ̀ ogun mọ́lẹ̀ mọ́.
So ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ fi wá lọ́kàn balẹ̀. Ẹ má ń tẹ́ fẹ́ gbé wáyé, ọ̀tẹ́ gbélé, ẹ gbé padà fọlọ́ọ̀bẹ.
Ẹ ń gbà tán wá lẹ pé ẹ pé lọ́kùnrin, òun náà pé lóbìnrin, ẹ jọ̀ọ́ kí ló wá fàdá dúró? Ẹ kí ló fàdá dúró?
Kì í ṣe pé kò rẹ̀ mí mà. Ọlọ́run là ń dúró dè, á dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàdúrà wa. Pé bàbá wa máa fi àdúrà máa tọ́ wa ni.
Mo tẹ̀ tí wo tí mo ti ní sùúrù tó, mo ti gbé ọ̀rọ̀ yìí tì sára títí tí ó fi di àsìkò yìí kí n tó sọ̀rọ̀. Àbí ìgbà tí ẹ sọ̀rọ̀ gan, ẹ̀yin gan náà ẹ bẹ̀rù Ọlọ́run ni. Kí n bí ẹyọ kan, kí ẹyọ kan náà tún wá gbé ẹyọ kan dání. Kí ló dé?
Ẹ wo, ẹ ní sùúrù, mami, ẹ ní sùúrù. Ṣé rí tí gàlégàlé àbí gìràgìrà tó bá ti pọ̀ lórí wípé bóyá àsìkò tí èèyàn wà nǹkan kankan ni wọ́n wá tún fún ní pressure, ah, definitely nǹkan yóò ní wá, nǹkan yóò ní ṣe ṣe. Tẹ́ ẹ bá man pressure on her like this, even gan tó bá fẹ́ dúró mbẹ̀, á jábọ́, á jábọ́. Tó ẹ fi wá lọ́kàn balẹ̀, ẹ fi wá lọ́kàn balẹ̀, ìyẹn ni kókó.
Wọ́n má fi nù mí, mo mọ̀ jẹ jàre, má fi nù mí, mo mọ̀ jẹ, mo mọ̀ jẹ, jẹ́ kí n sọ̀rọ̀, wọn kò má gbogbo lẹ́nu. Tí wọn náà fúnra sípò mi, wọ́n gbọ́n tó ọmọdún mélòó ní ìsìn, ṣọ́mọ kan ṣe ló máa gbé dání, mo bí wọ́n nìkan ìwọ náà tún máa gbé ẹ̀kan dání, kí ló dé? Wò ó yóò gbọ́tọ̀ yẹn rí, jẹ́ ìṣàlàyé fún ẹ o, torí mi lè bímọ kan ṣo, kọ́mọ mi náà tún bímọ kan ṣo, kì í ṣègùn, kì í ṣègùn, bóyá ò gbọ́tọ̀ yẹn rí ni. Bóun ṣe jókòó yìí, ìkúnlẹ̀ mẹ́sàn-án ni, kó tó kó òun nìkan ṣo. Mo wá bẹ Ọlọ́run pé kó nǹkan ṣo ẹni ló ti gbà fún mi, òun náà wá gbé ẹ̀kọ́ dání láti 26 years ago, ó bá jẹ́ wọn kọ́ fúnra sípò mi, ṣé o máa gbà ní? Ẹ ṣé wọn náà máa gbà? Mo ń bèrè ní o, ọ̀rọ̀ ẹkú kọ́, má kúnlẹ̀ fún mi jàre, mò ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ wò ó.
Mummy, àdúrà ní kẹ́ máa fi tì wá lẹ́yìn mà. Ẹ jọ̀ọ́ mà, a máa bí, ẹ kàn máa fàdúrà ràn wá lọ́wọ́ ni a máa bí.
Mo ṣe wá wà yìí, mo wá fún ẹ ní oṣù 3. Oṣù 3 ni o. Oṣù 3 ni. Ní ẹ̀yìn oṣù 3 yẹn tí bá ti pàdé ẹ̀ báyìí.
Mami, irú ọ̀rọ̀ ẹ̀ sọ yìí. So tí o bá lọ́wọ́ mọ́ bí láàárín oṣù 3, ẹ fẹ́ kó ká la inú ẹ̀ ká gbọ́mọ sí ni? Àbí ká lọ China, àbí ká lọ India? Ẹ ká lọ gbọ́mọ sínú ẹ̀. Ẹ mami, ẹ wo, ẹ ń tì wá gíragíra o. Ẹ fi wálẹ̀. Tí o bá ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Tí n bá ti tóṣù 3 bá ti pé, bóyá mo pàdé ẹ ni o, àbí mo wá bí ni o, àbó wá sọ́dọ̀ mi ni o, kí n ti rí pé Ọlọ́run gbàdúrà, kí n ti rí sáyẹn lára báyìí ìpè Ọlọ́run gbàdúrà.
Dìde jókòó.
Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́.
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ń fẹ́ ṣẹlẹ̀.
Yes.
Ìgbésẹ̀ lèmi máa gbé. Torí ọmọ máa ń pàṣẹ ni kì í dábàá. Ìgbésẹ̀ lèmi máa gbé.
Jókòó.
Ìgbésẹ̀ tí mo dẹ̀ máa gbé ni wípé ìyàwó mi bọ̀ nílé tó. Bí mo ṣe sọ ẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe sọ. Ó dàbọ̀.
Jókòó ẹ jókòó.
Èmi kọ́ lè bá sọ.
Look at my dear. Jókòó. No, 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 jókòó. Èmi ìyàwó. Èmi ìyàwó.
Láyé láyé, ohun tí ò lè ṣẹlẹ̀ ní àlá tí ò lè ṣe ní fọkàn balẹ̀. Mami ṣe máa àmì ẹ wo. Mi ò nífẹ̀ẹ́ sẹ́kùn tó sùn. Mi ò nífẹ̀ẹ́ sẹ́kùn tó ṣó o ti gbà yí pé kán mú ìyàwó wa àbí mo ti sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ yàwó.
Wọ́n bá jẹ́, wọ́n bá jẹ́, wọ́n bá jẹ́.
Bàbá bá wọn jẹ́. Kẹ́ni mọ́mọ́ ni èèyàn, bàbá bá wọn jẹ́. Kẹ́ni mọ́mọ́ ni èèyàn, bàbá bá wọn jẹ́.
Ṣé ìwọ ò rí pé mo bá kò sílẹ̀kùn? Àbí olórin ìlú wọn.
Mọ́mí, ẹ má bínú, ojú yín yìí ó kọ rẹ lọ bẹ́ẹ̀ ṣe wọlé ẹrẹ́rìn wọlé ni ṣé ò sí.
Kí mo fi lọ ẹ̀? Àmọ́ ní kí mo fi lọ ẹ̀.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ wálẹ̀ pẹ̀lú lẹ́fù mi ni kí n lè farabalẹ̀, mo ti wò ó pé yóò gbọ̀n lẹ̀kẹ́ tó bóde.
Ṣé orí ẹ̀ tí mo dúró lẹ́sìn ní nǹkan tó ń ro ẹ lára láti ṣílẹ̀kùn? Wọ́n ní mo ṣílẹ̀kùn, ṣé nǹkan yọ ẹ́ lẹ́nu ṣá?
Mo ti fẹ́ sí, màá sì màá sì.
Àbẹ́ ṣe máa ń dá sí ọkàn ẹ. Ọkọ mi, ṣàlàáfíà ni. Ọjà rẹ̀, how are you, my dear? Àlàáfíà ni ọkọ mi, you can see. Àlàáfíà ni mo wà o.
Mo really miss yín.
Èmi náà miss ọkọ mi. Èmi náà miss ẹ lówó orí mi. Inú mi tẹ̀lé dùn pé bá mi lẹ́yìn kí n tó lọ lẹ́kọ̀ọ́ mi.
But grandma, mo notice kankan bí mo ṣe wọlé yẹn, ojú yẹn kò rẹ́rìn, ṣé kò sí?
Ara kò sí ọkọ mi, kò sí nǹkan, kò sí. Ara wọn ìyàwó ẹ̀.
Ah, no, mommy. Ọ̀rẹ́ lásán lèmi àti ẹ̀ ṣe.
Yes ma. Ọ̀rẹ́ lọ́lọ́run náà ń bá mọ̀ mọ̀ sí.
Bá jẹ́ jèrè bíá eré kí lajá ń bẹ́kùn ṣe ro lọ́rẹ́ ọkùnrin àtobìnrin. Ó ti ẹ̀dá náà, ọ̀rẹ́ náà ni, ọ̀rẹ́ náà la fi máa di ló fi máa di ẹ́ sábà ń fún mi. Kẹ́mi lè tèmi o, tó ń ṣẹ̀mí nìyẹn o, kí n gbọ́ ọmọ ọmọ ẹ ṣáṣọ̀rẹ́ débi kẹ ṣáà tiẹ̀ dé kó dé góńgó kí n gbọ́ ọmọ
Ẹ kán tap tap, kán tap tap, kán double tap.
Ó dáa ọkọ mi. All right, sọ ẹ lẹ ẹni nice time.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́. Báwo ṣílẹ̀kùn kò ṣì lọ wọ́n bọ́ bọ́ padà sọ ṣílẹ̀kùn fún mi jáde ìgbà tẹ̀ ń bá káàkiri.
Ọ̀rẹ́ lọ́lọ́run náà mọ̀ sí. Yàrá. Àfi bírígìdì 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 má fi kókó dé wọn mọ́lẹ̀ bírígìdì. Ọlọ́ba bá mi lọ́wọ́ yìí, ó sà ń bo kọlọ́ba ń bo kọlọ́ba bí ṣe tẹ̀ mọ́ ní gọ̀ọ̀nù bẹ́ẹ̀ náà ní ń bo láyọ̀nù ó tún ti. Wọ́n lè máa gbé mú lásán, ìwọ fi wọ́n sílẹ̀ máa jọba lọ, máa jẹun lọ. Ọmọ yìí, ìwọ ọmọ yìí, simply because I love you, simply because I love you, backfire. Tọmọ ìgbé dání ọ̀dà, ọmọ tó gbé wálé nísìn, ẹ dúró bó ló lè fẹ́ jẹ? Bí ìgbà tí yẹn pa màálù kalẹ̀ tí wọ́n ní kí ẹ máa jẹ ẹran rẹ̀ lékiri lékiri, bó ló sì fẹ́ jẹ? You are instead of outside, ọmọ ta ni ọ.
Bọ̀sùn, ṣé wò ó notice?
Kí ni ẹ?
Mo ṣàkíyèsí pé mummy wọn ò ṣe bí wọ́n ṣe máa ń ṣe. She was acting somehow. Àbí o ò rí nǹkan tí mo rí ni?
Èmi náà observe ìgbà tá a dé látọ̀sán yẹn. But kò clear sí mi.
Bó tí nǹkan bá dẹ̀ clear sí ẹ, ṣe bí wàá béèrè lọ́wọ́ wọn. You ask them, wọ́n dẹ̀ máa explain fún ẹ.
Mo bi daddy, mo bi mummy, but àwọn méjì sọ pé kò sí kankan tó ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan bíi ti báwo. Sí, ṣorí tí nǹkan bá ń ṣe mummy tó ń ṣe daddy, I think the next person in line should be you. Tó jẹ́ kó mọ nǹkan tó ń ṣe wọ́n as the only son and the only person in this house they can talk to. But you leaving them, tó fi wọ́n sílẹ̀, tó gbà tó sọ fún pé kò sí nǹkan kan, ìwọ náà dé expect pé kò sí nǹkan kan. A dẹ̀ rí wọn, gbogbo nǹkan tí a rí ni fúnra wa. Àwọn méjèèjì jọ rí mood tí wọ́n jọ wà. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé kò sí nǹkan kan, o ò dẹ̀ lè tẹ̀ wọ́n nú. You have to go deeper, you have to go deep. Bóyá kò dẹ̀ pé wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ ni àbí kò pè wọ́n papọ̀ ni, whichever ways. They just have to tell you what's going on.
Dear, ìgbà tí mò ń ṣàtinúmọ̀ràn, báwo mo ṣe máa mọ nǹkan tí ó ń ṣe wọ́n? But nǹkan tó sọ ń sìn,
I will try my possible best láti wo nǹkan tó tí ó jẹ́ originator nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gangan. Má bí wọn because.
I better kò try o.
Amure. Oh, Amure. Bàbá ìwọ làmúre mi. Amure ẹ̀dá ò gbọ́dọ̀
Kí ló ṣe ń bí?
Ìwọ láriwo òsì sétí ẹ di ni. Káàtì ẹ̀ sọ pé ojú ẹ̀ ò fi bẹ́ẹ̀ fúláì tí ò fi bẹ́ẹ̀ kì í rí iná dáadáa lọ́sàn-án. Ṣé kò yẹ kí ọpọlọ ẹ sọ fún ẹ pé ariwo tó ń gbọ́n ariwo mọ̀mọ́ ọ̀gá ni? Kí ló dé náà? Kí ló ṣe ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé gbogbo ìgbà tí mọ̀mọ́ ọ̀gá wa bá ti wá bí wọ́n máa kọ́ sí atrocities, wọ́n máa kọ́ sí wàhálà, àwọn èèyàn máa pè mí ládùúgbò. Ó dà gbogbo àwọn èèyàn tí ń kọjá lọ etí wọn, wọn ò lẹ etí kí wọ́n tó máa wá pè mí pé kí ni ń ṣẹlẹ̀ ní apartment inú ilé yín, kí ni ń ṣẹlẹ̀? Mo ní ah, ló jẹ́ kí n wá ṣe investigation. Investigation tí mo ṣe, mo rí pé mọ̀dàmú ni wọ́n pariwo tí wọ́n pariwo tí wọ́n pariwo. Kí ló le tó bẹ́ẹ̀?
Ó mà ṣe.
Kí ni?
Ìyá ọ̀gá wa mà ní.
Ẹ à ń so tí bá jẹ́ ọ̀gá wa sọ yẹ kí wọ́n máa pariwo bí ẹ̀rọ ọ̀lọ́gì bá ní. Èèyàn sì à ń pariwo. Sọ ma pé ìjọ tí adìẹ ẹ tí èèyàn tó bá ti mú àgbàdo tó so mọ́lẹ̀ ó ti da aláwàdà adìẹ nu. Wọn ò jẹ́ nǹkan kan lójú tèmi mọ́ because mi ò kàn kó wọn, mo kàn dídì èètì wọn ni láì sí ìdààmú àdúgbò.
Ha. Bóyá kọ̀gá náà lè gbọ́ nǹkan tí wọ́n ń sọ, kó náà fẹ́yàwó mi.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pé òní làákà ẹ̀yìn tó sojú jíjìn bíi kànga àjípọn sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu sí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ yàwó mi lórí kíni.
Èmi. Ah ah. Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ pé bá a ṣe rọra mọ́lẹ́jì ara wa pẹ̀lú mọ̀dàmú nulẹ̀ jẹ́ ń ṣe dáadáa sí wa, ṣé o mọ̀ pé àti ìmẹ̀yàn tí wọ́n lọ lè gbé wa padà ṣé wàá dáa kí wọ́n wá lọ lè gbé ìyá gbá kí wọ́n wá gbé lórí ọmọ inú gbánúlé? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ajá mọ lẹ ilé ìjà mọ kó lábẹ́ kò sọ̀rọ̀ ń belé yìí.
Iye ni. Ah, iye ni ò lè bá ní sọ̀rọ̀ tí.
Ọ̀gá ò lè gbọ́, tọ́gà gan bá gbọ́ ń kọ́ wọn lọ́gàá láyé lọ́rùn ká mọ́ pàdé mọ́ láéláé.
Ah.
Ọ̀gbẹ́ni wo gbogbo eléyìí kò bẹ́ mi lọ lè bá mi gbé oúnjẹ mi wá.
Ah, ọ̀rọ̀ oúnjẹ lélẹ̀. Òun gbọ́ tó ń pariwo nílé ọ̀rọ̀ oúnjẹ lélẹ̀. Ó tí mo bóyá máa dáná lẹ́ni. Kò sí oúnjẹ fún anybody nínú ilé ilé ni. Kò sí oúnjẹ.
Ẹ má dá wàhálà lẹ̀ o.
Ah.
Ìyá mi má ṣe gbogbo torí oúnjẹ, mo lè torí oúnjẹ pààyàn. Torí bàbá mi kí wọ́n tó kú wọ́n ṣàlàyé fún mi pé oúnjẹ táwọn ò tètè jẹ ló jẹ́ káwọn ò kú nígbà tí wọ́n yọ sí mi lójú oorun.
Èyà. Èyà.
Bàbá bàbá mi náà sí mi láti wọ́n ṣe wèrè rárá lórí oúnjẹ, wọlé lọ kó lọ lè bá mi gbóúnjẹ, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà ó ṣẹlẹ̀ o.
Èyà. Bóyá oúnjẹ tó pa bàbá ẹ̀ yẹn, bóyá ló máa padà wá pa àwọn gan báyìí torí kò sí oúnjẹ kankan.
Well play, well done, useless bottom, taken by force. Wòbí tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀rá ló kó bẹ́ẹ̀, ń sì ń gbọ́n pẹ̀lú wèrè. Oúnjẹ tó pa bàbá mi ní ó padà pa mí. Ah! Tìjàní tó ń gbọ́, àwọn lóúnjẹ tó pa ní ó padà pa mí. Ṣé ìsí? Ajá ni. Orí ẹ burú bíngò. Oúnjẹ tó pa bàbá mi ní ó padà pa èmi. Ìsí?
Christian máa ti wá sí mi o, áńgẹ́lì rẹ̀ ń ké tó.
No problem, mo palù fún ọ.
Christian máa ti wá sí mi o, áńgẹ́lì rẹ̀ ń ké tó. Inú ẹ̀dá ayé yìí bàjẹ́ o. Christian wá sí mi, inú ẹ̀dá jìyàn.
Kí ló dé? Ó sọ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ fún mi pé ó tún ronú.
Ṣé máa sọ̀rọ̀ báyìí? Ṣé òun tó wò mí ni? Ẹ gbogbo wàhálà tí mummy fi mí ṣe. Ẹ ṣáà ń rí. Ó ṣàṣe pé ẹ rí. I'm tired. Ó ti sú mi. Ó wù mí náà láti bímọ.
Wait, you know we have trust in God. Ó dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ọ̀nà àrà, ọ̀nà ìyanu lọ́lọ́run máa gbà láti surprise wa, láti fún wa lọ́mọ.
Stop this. Stop it. Ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀ ni. This thing is taking too long.
Maybe God's time is the best. Let's wait on God.
Mo ní nǹkan kan tí mo rò.
Ah, what?
But promise me that you would accept.
You know I can do anything for you. Tó bá ti jẹ́ nǹkan tó wà ní ìkáwọ́ mi, I will do it.
You will?
I will.
Jẹ́ ká ṣe nǹkan tí mo lè fẹ́.
Kí ni mọ́mí fẹ́? No, kí ni mọ́mí fẹ́?
Take another wife.
What?
Gbogbo wàhálà yìí máa stop.
Me? Another wife? My dear, you're joking. Tell me you are only pulling my legs. Èmi pẹ̀lú ẹ̀kọ́. Sleep. God will do it for us. Sleep. My dear, what's the meaning of this? What's the meaning of this? N tó sọ yẹn ó le díẹ̀ fún mi. There's no way tí mo lè ronú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Eh? Okay. Is that what you want? Sure. Why don't you allow me to think about it? Jẹ́ kí n máa ro mi. It's okay. Okay. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ ni, mo ti gbọ́. Mo ti gbọ́. Ṣé bí wà lè sùn báyìí? You sleep, my dear. It's okay.
Ó àmúre, bàbá ìwọ làmúre mi, àmúre ẹ̀dá ò gbọ́dọ̀ tú, atọ́nà ẹni ní.
Ọlọ́run sì ṣeun. Ẹ kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún mi báwọn fẹ́ jáde. Ẹ rà sà.
Ọkọ mi, mo mọ̀ ọ́ rìn, ẹ̀ ń jáde lọ ni.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ ǹlẹ́ aya mi, ṣàlàáfíà ni.
Àbí ó níbi tẹ́ ẹ lọ́tẹ̀ kan
Mo fẹ́ fi ṣe surprise fún yín. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó yẹ kéèyàn máa ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ni, ilé tí ẹ nílé yìí.
Àbí mo ṣáà mọ̀ pé bí n bàbá wọ̀, màá bóun lé, màá jókòó dé ẹ̀wà adébámi, kò sí wàhálà.
Àmọ́ nǹkan kan ni, èmi pẹ̀lú ìyàwó yín à ń jáde báyìí báyìí. Ibi tá a dé ń lọ yẹn ó ṣe pàtàkì.
Ẹ débàmí lè.
Ẹ dúró dè wá, àdébáyé.
Kò sí wàhálà.
Rárá o, rárá, darling. Ẹ bá mi sọ fún Mrs. Matthew pé màá pè wọ́n, kó má bínú, something came up. Ẹ jẹ́ kí mi dúró sílé kí n tọ́jú mọ́mi.
Ṣé màá mi jáde jù?
Ó ṣe aya mi, wàhálà lùbáríkà, nǹkan oníṣẹ́ wà pẹ́ lọ́dẹ. Iṣẹ́ tó rán ẹ̀yàn ni kò jẹ́, ṣùgbọ́n.
Ẹ bẹ̀ tí a ní pẹ́ now. I mean, why are you?
Iṣẹ́ tó rán ẹni ó jẹ́, kò sọ̀rọ̀ mọ́. Ó dà. Àlọ́ àdá àbọ̀ asun ọkọ mi, wàá bá mi lé, mo jókòó dé ẹ o. Irọ́, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ ń tiẹ̀.
Àlejò yín ni.
Àjọ wa ni.
Oh, okay, I'm sorry.
Kò tiẹ̀ nídìí. Ń tẹ̀lé mi.
Sí ìwọ lọ sí géètì jáde tó.
Tẹ̀lé mi.
Ọkọ ẹ wò. Oh, how are you? Pẹ̀lẹ́, you are welcome. Ọkọ
Wọ́n kí ẹ, ṣé o ti kí nìyẹn ni?
Mo ti kí wọn.
Ìwọ ni mo bá wí bá rẹ̀ dà sọ́hùn. Ìwọ mò ń bá wí jàre mọ́ náà kí ẹ.
Ẹ jẹ́ sí géètì, no problem.
Ẹ ṣe má mi mọ kọjú ìjọ àlejò yín ni.
Ẹ ọ̀dà, wàá bá wa lé, máa bọ̀ tẹ̀lé mi tiẹ̀. Wàá bá wa lé.
Sí géètì dàda dídí ìjàre.
Atọ́nà ẹni, aláàbò lórí ẹni, ìwọ nìkan ni mo gbọ́kàn mi lé o.
Ẹ jẹ́ kí ìyá ẹ Ọlọ́run wọ̀.
Ọmọ ọkọ.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
Àbínú aya mi, Adérónkẹ́ tèmi. Ẹ̀kọ́ ẹ tiẹ̀ ní àfikà dúró díẹ̀ mo ní tẹ́lẹ̀ ńkọ́ àìfárí lẹ́yìn olórí àbí kò dé. Tó bá dé èmi náà lè sọ tí mo fẹ́ sọ.
Mo kàn ní kí n sáré bá wọn ṣe nǹkan lókè.
Aya lálùbáríkà mi Adérónkẹ́, kò tọ́jú wa látànà. Kódà òrè tó ń sìn tó ń sọ ó tiẹ̀ kódà ọmọ gidi ní tọ́jú láti lọ Ọlọ́run adédọ́mọ ẹ̀ sí lágbára Ọlọ́run bọ̀ sún mi àdìmọ́ àdìbà láṣẹ Ọlọ́run Ọlátúbọ̀sún tèmi máa dán wọn àdìbà ilé aya mi ẹ̀yìn ṣe ẹ̀yìn Fọláṣadé, súnmọ́ mi níbí. Súnmọ́ mi níbí. Má wẹ̀ o. Adérónkẹ́, bá mi tẹ́wọ́, bá mi tẹ́wọ́, bá mi tẹ́wọ́. Wò ó, ìyàwó ẹ nìyẹn. Ọmọ ló dẹ̀ máa jẹ́ fún nọ́ọ̀sì ẹ̀ mélòó ni. Ẹ̀ẹ́dẹ̀jọ́ kọ́ máa lùbọ́ pọ̀ lágbára Ọlọ́run. Inú ilé yín á máa dùn ní ìgbà ìgbà lágbára Ọlọ́run. Súnmọ́, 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 súnmọ́.
Aláàbò jọ̀wọ́ máa gbọ́ ṣiṣẹ́ mi.
Ẹ ó yá, ó yá, jókòó, jókòó. Ǹdè, ǹdè, jókòó. O ṣé, o ṣé.
Ìṣiṣẹ́ tí máa gbé tó máa pa mí lára bà mí.
Èyí tẹ̀lé á tẹ fóònù fọ́sẹ̀ kan yìí.
Jọ, má bínú jọ, torí Ọlọ́run, mo fẹ́ message àwọn people yìí ni pé wọ́n ti ń pẹ́ jù o.
That's true. Ó dà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀, tí n bá ṣe bẹ́ẹ̀, àwọn people yìí wọ́n ti ń pẹ́ jù ní tèmi.
Wọ́n á kàn wait, bẹ́ẹ̀ ni, wọ́n á kàn waste time wọn.
Ah,
Kí ló ń ṣẹlẹ̀ ibi ilẹ̀ jókòó sí?
Fàájì báwo ni?
báwo ni gbogbo ẹ̀? Kí ló dé? Ó mà pẹ́ díẹ̀ kẹ́. Àwa gan Akànnì kákanra dúró sí bíbá yìí pé because àwọn guys yẹn gbogbo wọn ò tí ì dé tá a máa bá ní meeting. Àwa dẹ̀ ní káwa ara bọ́ sí bíbá yìí, ká náà ra máa fi ìgò kan ká máa fi yọ̀wó ẹ̀ lẹ̀. Lánàá ká máa ṣe ìwọ láti tí ń dúró dè kó dé tán. In fact, mo ti pè wọ́n, mo ti message wọn, wọ́n ní ká fáwọn ní time díẹ̀ pé àwọn ti fẹ́ débí.
Pè wọ́n.
Àwọn gan ló sì mẹ́sẹ̀ lọ́wọ́lọ́wọ́ ló wọlé yìí.
In fact, mo ti bẹ́ẹ̀ ra favourite drink yẹn sílẹ̀. Mo mọ̀ pé tó o bá mu 8 p.m. and rẹ́ẹ̀rì.
No.
Bá mi pè guys yẹn kó bá mú cup wá fún.
No, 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 it's okay for now. No, no, no. No, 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 no. Ìyẹn sílẹ̀.
Ah,
Tó ń ṣe bí òtẹ̀ ṣe gbogbo yẹn.
Ìwọ gan, kí ló ń ṣẹlẹ̀?
Honestly, kò
Kí ló ń ṣẹlẹ̀? Ojú ẹ̀ yóò wà òkè.
ṣe honestly, tí wàá pé meeting was so important. Gbogbo tó ń ṣe mí lè ní ìjáde lé mi.
kí ló dé?
It has to do with my mom.
Really?
Wàhálà tí wọ́n mi fún mi ti pọ̀ jù. Ǹjẹ́ mọ̀ wípé bí mo ṣe tó yìí, àná alánà yìí ni mọ́ mi mú obìnrin wá tó ní kí n wá fi ṣe second wife. Wọ́n dẹ̀ dídí mú wá sílé mi. Why? At this age and time?
Ah. Ọ̀rẹ́, kò sí nǹkan kan tí kò lè ṣẹlẹ̀. Everything láyè ló ní ìgbà àti àsìkò. Ọ̀rọ̀ tó ń wá tó ń ro, èmi ń rò pé kò tó nǹkan tó yẹ kó máa rò. Because mo fojú wo bó ṣe gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, ibi tí ọ̀rọ̀ yìí ti wọ́ wá, òun ni ò jẹ́ kí mi mọ nǹkan tí mi lè ṣe. But bó ṣe wá ṣẹlẹ̀ báyìí, ó ti wáyé náà, ó ti wáyé nìyẹn, ó máa gbà náà ni o.
Kó fẹ́yàwó kejì.
Ẹ nà án.
Ìwọ tí wọ́n ń sọ̀rọ̀ mélòó ló nílé?
Ẹyọ kan ni mo ní, ṣùgbọ́n èmi ṣe ń mú ẹyẹ bọ̀ lápò ní tèmi o.
Ẹ mú jáde kárí.
Ẹ máa ṣe rí sórí tí ọ̀rọ̀ tiẹ̀ ibi tó ti wọ́ wáyé. Tó bá jẹ́ pé kò ń ṣe mọ́mísí, àwọn náà ṣe kinní yẹn, a lè rí i pé ká sọ pé má gbà. Ṣùgbọ́n àwọn màmá tẹ̀ ń wò yẹn, ó ní nǹkan tí wọ́n rí. Tí wọn ò bá dẹ̀ rí nǹkan, wọn ò lè sọ pé àwọn fẹ́ ṣe. Because wọ́n mọ̀ pé oníyàwó, wọ́n dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ ò fẹ́ ní problem. So nǹkan àwọn náà mọ nǹkan tó ń rí o. So my own advice for you, take it like that. Ọlọ́run á forí sí. Ẹ ṣá pa wá káwa wá ṣe kíni, káwa wá gbẹnu sí ẹran, kájà sọ ká dálẹ̀.
Ẹ you see, ẹ tẹ mọ nǹkan tó ń dùn mí. Ṣé rí nǹkan méjì ló máa ń miss nínú ilé yìí tí àwọn òbí wa fi máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Títí dà kéèyàn fẹ́yàwó, kéèyàn máa bímọ, or kí ìyàwó yẹn kó jẹ́ ẹni tó burú. At least wọn ò ní lajúlẹ̀ kọ́mọ wọn kí obìnrin kan kó fẹ́ tì sínú kòtò. Irú yẹn ó wà acceptable. But nínú situation yìí, méjèèjì ò miss nílé mi. My house is peaceful. Mo bímọ, mo níyàwó, ìyàwó tó jẹ́ pé tó ẹ bá rí bó ṣe ń ṣìkẹ́ mọ́ mi. Each time tí mọ́ mi bá wá sílé, bí ọmọ ni, bí ìyá ẹ̀ ni. So why bringing in another woman bí ẹni tó mú ìṣòro wọnú ilé fún mi ni? Honestly.
Pàdé mi, ṣòro.
Màmá tán ní tọ́mọbìnrin wá fún ẹ, àwọn la máa béèrè pé kí ló rí lọ́wọ́. There has to be a reason. Gbogbo àlà ń gbàdúrà pé kí ọmọ má kó òun sí wa lẹ́nu.
Ìwọ náà rí bẹ́ẹ̀. And at the same time, àwọn Yorùbá pòwe, wọ́n ní iye kan alábàáhùn ojú mẹ́ta lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yà ti jọ ń bá àbọ̀jọ́ tipẹ́.
Bẹ́ẹ̀,
So kò sí nǹkan tó máa ṣe láàárín wa táà nílé iron out.
of course, of course.
So advice tèmi náà nísìnyí ni mo ti sọ fún ẹ yẹn, take it, kò gbà bẹ́ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú yẹn.
It's okay. Ṣé o ti pe àwọn people yìí? Ṣé ìjẹ́ ti pè wọ́n? Kí ló ń ṣẹlẹ̀?
Àwọn gan ni kọ́ ni mo message yẹn sìn. Àwọn ni mo message.
Because èmi ò ní dúró pẹ́ o. Ah, kó má jẹ́ méjèèjì máa fi sílẹ̀ fún meeting yẹn.
Inú ẹ̀dá máa jìn ó jìn jọ̀run lọ.
I'm not in the best frame of mind.
Ayé lógún o, ìdèrè lọ́lọ́lọ́lọ́gbọ̀n. Ẹ̀dá ayé ẹ ṣe sùúrù o. Inú mi mo mọ̀, mẹ́mọ́nú ẹnì kejì mi. Inú ẹ̀dá máa jìn jẹ́rìí o. Àmúre, bàbá ìwọ làmúre mi, àmúre ẹ̀dá ò gbọ́dọ̀ tú o, aláàbò ẹni ni. Àmúre, bàbá ìwọ làmúre mi, àmúre ẹ̀dá ò gbọ́dọ̀ tú o, aláàbò ẹni ni.
Tóun náà lè wá sùn tó wá wọ̀ yìí lára tó tó ìyálé mi.
Aláàbò.
Tóun náà lè sùn tó wọ̀ yìí lára tó tó ìtàlẹ̀ ń kọlẹ̀kùn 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 látàárọ̀ tẹ́lẹ̀ wá sílẹ̀. Ẹ ti jàjẹ yó, ẹ ti jàjẹ bánu. Nítorí ẹ̀ lẹ ṣe sọ àsùnjátọ́ sẹ́nu àbí? Adẹ kọlẹ̀kùn títí látàárọ̀ ẹ lè gbọ́ àbí? Ẹ ti jẹjẹ kújẹ yó. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí òun náà lè jẹ tẹ́ ń ṣe rùmúrùmú tí gbogbo ẹ ṣe tẹ́ ń fẹ́ bí ìdun kalẹ̀ sílé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣadé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? No, kí ni ó ṣẹlẹ̀ dáàdì wa? Ṣé bí wọ́n ṣe ń ṣe lẹ ṣe ń ṣe yìí ni? Tó bá yá kẹ́ máa bá wọn lórí ìlú wa, kẹ́ máa bá wọn darí wa, kẹ́ máa ní ẹ wọ́n ṣe bákan, wọ́n ṣe bákan. Ṣé tó bá jẹ́ pé ẹ̀yin náà tẹ́ bá wà ní ipò olórí ìlú, ṣé bó ṣe ń ṣe ló ṣe mọ́ wa ṣe? Ẹ̀yin tẹ́ ẹ̀ tó lé lásán lẹ wá tó ìlú. Ṣé lè tòlú bẹ́ẹ̀ ṣe wà yìí? Kí ni kò tẹ́ ṣe? Ẹ kò abandon mi ka inú ilé láti jọ ẹ. Ẹ ti gbàgbé wípé ẹ ní ìyàwó kékeré. Ẹ kò owó kan bò yín mọ́ bíbà, wọ́n dẹ yín mọ́ bíbà, wọ́n dẹ ẹ̀rù yín nírùnkúrùn mọ́ bí, wọ́n lè jẹ yín níjẹkújẹ mọ́ bíbà yìí láàárọ̀ lọ́sàn-án lálẹ́ wọn jẹ́ kẹ́ jáde. Ẹ lè fi mí nìkan lẹ̀ sínú yàrá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ìjọ torí ọlọ́ṣẹ́ ẹ̀ mọ̀ pé kiri ẹ́ńjìnì ó máa nídìí ọ́ìlì tí ó tó tẹ̀ bá ọ́ìlì ẹ̀ ó máa nọ́ọ̀kì. Ẹ jọ torí Ọlọ́run, ìyálé mi, ẹ jọ torí Ọlọ́run, mi ò fi ọ̀rọ̀ mi ò fi lọ yìí. Ẹ jọ ẹ ṣe ya oníjẹkújẹ báyìí, ẹ ṣe ya olè olójú kòkòrò alájẹpá báyìí, kí ló dé? Àwọn ẹgbẹ́ yìí tí mo mọ̀ wọ́n ti sẹ́pẹ́, wọ́n ti lẹ̀, wọ́n ti rọ̀, kò sí nǹkan kan lára wọn, ara wọn ò gbé mọ́. Ẹ jọ ṣé ní èjì tẹ̀tì ẹ̀wọ̀n, ṣé kò yẹ kẹ́ ti wọ menopause?
Ṣadé!
No, ṣé kò yẹ kí sex drive yín kò ti slow ni? Ẹ ṣe ń ja kutukutu àbí? Ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé wà ń bẹ̀ àbí? Ẹ wá ń jẹjẹ kújẹ, ẹ wá mú dáàdì wa ẹkì wọ́n mọ́nu bíbẹ̀, ẹ rún wọn lérò kúrùn. Ẹ wo àsìkò tèmi ti tó báyìí, ó yá ẹ dìde yàrá mi.
No, no, wait. Ọmọ kan máa lọ sí máa bá ẹ.
Darling. Ẹ bá wọn lọ.
Ó yá, ṣe ti gbọ́.
Ibi wo lórí tó ń wọlé? Mo ní kó máa lọ, máa wá bá ẹ.
Darling.
Irọ́ irọ́, ọjọ́ tẹ bá rí ibi wọlé. Ìsìn báyìí báyìí èmi ò fi gba alátẹ̀mí dọ́là. Ìsìn ni mo fẹ́ ẹjọ́ kíákíá bí mo ṣe wà yìí, ó ń gbá lára mi gidi gan ni. Tí ò bá tẹ bá dẹ̀ mọ̀ pé ara ro yín jù, ẹ lè dìde, wọ́n á lè bẹ̀rẹ̀ ń bí.
No, no, no.
Kí ni?
Ẹ dìde náà.
Ṣé lè bá lọ àbẹ́ lọ?
Níṣó.
Kí ló ṣẹlẹ̀? Ó yẹ dìde dìde. Dìde dìde wọn mọ́nu bíbà. Ẹ̀dẹ̀ ń dá wọn jẹ. Ẹ̀ ń jẹ wọ́n lẹ̀ ń fẹ̀ sí. Ẹ̀ ń fẹ̀ lẹ̀ ń ṣe rùmúrùmú sí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀gán ló ti yòrò, Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kó lè gbérí.
Ènìyàn.
Ẹ ṣara gírí ni o, gbogbo lè tẹ̀ ṣe hẹ̀hẹ̀hẹ̀ yìí èmi ò fẹ́ o. Ẹ ṣara gírí o.
Christian bá ti wá sí mi o, áńgẹ́lì rẹ̀ ń gé tó.
Ẹ irọ́ yìí ní ká ìnìṣó wájú. Ìnìṣó tọ́kẹ́ ó kẹ́ sá padà lẹ́yìn mi kọ́ tilẹ̀kùn pa. Bẹ́ẹ̀ ṣe wà yìí, kẹ́ tó rí wọn, kẹ́ tó rí fìrífìrí wọn, kẹ́ tó rí òjijì wọn.
Christian bá ti wá sí mi o, áńgẹ́lì rẹ̀ ń gé tó.
Ó dàárọ̀ tún wọn, má tì í mọ́nu bíbà ẹ̀ ní jáde.
Inú ẹ̀dá ayé yìí bàjẹ́.
Wọn á lọ jẹ wọ́n níjẹkújẹ ni.
Christian bá ti wá sí mi, inú ẹ̀dá jìyàn. Ayé ayé tó tó. Ènìyàn ayé burú.
Bí ó dìjà yóò dógún, bí ó dìjà yóò dógún wá ilé.
Pé o padà sí ilẹ̀kùn yìí fúnra ara ẹ lẹ́yìn ijọ́ 3.
Papa. You can have yourself. You look beautiful too.
Thank you.
Let me enter solid, you told me I go press you gently.
Oh, Toby, it's not what you think.
Ẹ o ti fẹ́ join àwọn band gangs nìyẹn o.
Ó lè má jẹ́ kankan lójú tiẹ̀, but to me, it means a lot. Hello. I'm sorry.
Toby.
Very.
You are very, very disgusting. Kí ló dé tí daddy máa ń mu ọtí all the time? His room smells so bad. Àtijọ́ tí mo ti rí flower yìí ló ti ní special spot nínú ọkàn mi.
What? Ẹ gbà mí.
Ṣé mi ló yẹ kí irú kan báyìí ṣẹlẹ̀ sí mi?
Mo gbọ́ nìsín lérí fóònù tẹ́ ń sọ pé Wàsíù Àyíkí kọ̀ǹténà ọ̀dà sómi. Bó ló ṣe ṣe?
Okay, the thing is, you think I'm desperate, right?
I'm only doing this for my mom. I'm not interested in that.
Má jẹ́ pé àwọn àtìyàwó ẹ̀ múlẹ̀ ni.
Ṣé ṣọ́pọ̀ náà nífẹ̀ẹ́ mi ṣá?
Ọ̀rọ̀ ọ̀fẹ́ bí àdánwò ni bó ṣe máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn.
Kí ni gangan tí mo ṣe fún ọ? Ó ní kí ló bọ́ mú mi wá, mo lọ bọ́ mú mi wá, kí lẹ tún fẹ́ sọ fẹ́ pa mí ni. Èmi ló ń bá wẹ̀.
Ẹ̀yin méjèèjì ẹ bẹ̀rù Ọlọ́run, ṣé màá kó náírà tiẹ̀.
Ṣáà fi pa ẹni kí ló fẹ́ tà fún ẹ? Ọmọ òdò ló wá tọ́ sí àmì náà.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣé rí pé aláìdáa ni yín? Ẹ wọ́n bá bọ̀ mí.
Well, she has to be one of our person of interest.
Yes, you are right. Because àjẹkí lànà, ọmọkùnrin ní tani mo pàjẹ́ tó kí lànà ló pọ̀ ọmọ jẹ.
Chief, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi pátápátá, kí lẹ rò pé mo lè fi san ẹ̀san rẹ̀ fún yín náà?
Ẹ kò bímọ fún mi.
Ọmọ ẹrú náà máa ti ń jọba. Ẹ níwọ̀ náà.
Okay o, according to what you said, tí chief bá wá score, jọ̀ọ́ báwo ló ṣe máa ṣe?
Ẹ ṣé wọn pé mi gọ̀, àgọ̀ náà kọ sáyà mi nà.
Ọmọbìnrin yẹn ló pa ọkọ mi, àbí ṣebí díẹ̀ ló kú sí? Òun ló pa.
Ah! Ayé mi, tèmi ti bá mi o.
Hey, calm down. Let's get something straight.
Ẹ má bínú, ṣé torí pé ẹ fẹ́ bá wa ti omi náà lẹ ṣe rántí wọ bàtà?
Sáré bọ̀d.
Now for the last time. Ha! Ta ló pa Chief?
Ọ̀gá ọlọ́pàá! Mi ò pa Chief! Mo kàn ń jalè ni.
Olórogún ilé òtẹ́ ni, ilé olórogún o, ilé ariwo, ilé olórogún ilé jọ̀gbọ̀n ni. Ìràmàlà sí ìlàlẹ́ yàrá. Amúre àfikàdé gírígírí lálẹ́ bí gbogbo ayé já. Inú ẹ̀dá ó kú jòkìrì lọ. Ah,
Ṣé kò sí? Ẹni wájú mi ẹni pé mo ti bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ change channel láì tí ẹ̀ gbá yìí.
Rògbò ya òrìṣà, rògbò rí ẹ̀ dá òòṣà, ó máa bàjẹ́ gidi gan. Ìwọ ọmọ yóò ṣe lẹ́kọ̀ọ́ rárá àti rárá báyìí. Ṣé wọn kọ́ ẹ ni àbí wọn ló gbà ẹ́? Èmi ló sọ pé kí ló dé tó ṣe change channel wájẹ táwọn ìwọ jàre wá jẹ́ kó rí ẹ̀ pé nínú ilé yìí o. Ọ̀gbọ̀n tó bá lè fún ìyá ẹ̀ òun ló gbọ́dọ̀ fún mi nínú ilé torí ẹgbẹ́ ìyá ẹ̀ ni mo jẹ́. Tó ti yẹ respect tó bá lè fún màmá ẹ̀ ló gbọ́dọ̀ fún mi. Kó wá wà ní òṣì sí mi lára. Ó lè jẹ́ ìyá alákùnjà.
You must be stupid.
Are you mad or something? Never in your life. Tí màá tiẹ̀ bá ti jọ ní pé à ń dá ìkọ̀kan kó o mú orúkọ ìyá mi sí. Jóná. Ọmọ ọdún mélòó kan ní ẹ́? Mo ti ń wù ẹ̀nu lé. Máa gún mi gàràgàrà. Máa gún mi gàràgàrà. Tó bá gún mi gàràgàrà, máa tẹ̀ ẹ́ pa.
Wọ́n ní sọ́jà lọ kó oyè já tó ṣì sí mi lẹ́nu. Ó já wẹ̀rẹ̀ ni. Àwọn ọ̀nà bá lọ lọ lọ́ka sínú ọ̀sán lẹ́wà yẹn kò ní dáfẹ́ kò ní dáfẹ́ jẹ́.
Ó dá fún ọ.
Kò ní dáfẹ́ yàrá jẹ́.
Get out.
Báwo ni àwọn já wẹ̀rẹ̀ tó ń já tó lẹ́nu ìwé máa sinmi kẹ̀. Ó ṣe ẹ̀rẹ̀ ni. Wọ́n lọ bá lọ never in your life, never in your life kò ní ra bá fún ẹ. Ọmọ rẹ̀ játijàti gbogbo tó ẹnu ẹ̀ lọ́rùn wa àwọn yóò jẹ́ irú ni. Wèrè ọmọ lẹ́yìn kàtàkàtà yín rẹ̀ bí ẹyin àti. Ṣọ́mọ olówó náà lélẹ̀ náà. Wọ́n mú tó yẹ kó bí sínú ghetto kó bí ẹ sínú gọ́tà.
Bí ó dìjà yóò dógún, bí ó dìjà yóò dógún wá.
Tó ṣorí pẹpẹrẹ bíi fọ́ọ̀nù ìwé.
Ilé olórogún, ilé òtẹ́ ni. Ilé olórogún o, ilé ariwo.
Tí èèyàn kan bá bá mi dán irú ẹ̀ wò, tó bá sọ fún mi pé ìyá àta lòun, èmi gan á jẹ́ kó mọ̀ pé ọmọ àdúgbò lèmi fúnra mi, because ó bá ṣe é gbé fún mi ní gbogbo ọ̀rọ̀ báyìí, bumper to bumper ni màá fi máa dá padà fún. Irú nonsense wo nìyẹn?
Bọ̀ ẹni sùúrù náà o, ṣé kò mọ̀ wípé ọmọ èèyàn, ọmọ ọkọ èèyàn tó bá ti dàgbà, ọkọ èèyàn ni?
Ah.
Ẹ níbi ó ní mi lára kan nínú ilé.
Kí ni pẹ̀lú bó ṣe rí i, ó ní ẹ lára.
Táwọn parents mi ni mò ń wò, pàápàá jùlọ tí mummy mi.
Wo Bọ̀sún, wàá ní sùúrù ni o, wàá ní sùúrù gidi gan, nítorí tó bá ní kó má bá a pariwo àbí kó má bá a fà á, àwọn ará yóò lè bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀, wọ́n máa sọ pé ìyàwó bàbá ẹ̀ òun lòún bá jà, so wàá ní láti ṣe sùúrù gidi gan ni o.
Exactly nǹkan tí mo ti ń sọ. Òun náà lòun náà sọ yìí. Sùúrù gan-an ló máa ní. Sùúrù kì í pọ̀ jù. Ṣé o notice lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé mi ò kí ń wá sílé bí mo ṣe máa ń wá tẹ́lẹ̀? Mo ní láti step back, mo withdraw pátápátá torí ìyàwó bàbá ẹ̀ ni. Lóòótọ́ ìyàwó bàbá ẹ̀ burú gan. Àmọ́ ṣé èèyàn tó bá wá gbé wá fún ẹ ní gbígbóná, ṣó jẹ́ kí wọn náà wá gbé pàdé ẹ̀ gbígbóná ni? Èèyàn kan máa calm down fẹ́nì kejì ni. Èèyàn gbígbóná àti èèyàn gbóná tó bá pàdé, ó máa di wàhálà náà. But èèyàn tútù àti èèyàn gbóná tó bá pàdé, ó máa level ni.
Wàhálà gidi.
Sùúrù ló máa ní ṣùgbọ́n.
Ah, ẹ̀yin èèyàn ṣáá, kó tó máa ń sú mi lọ́rọ̀ yín lélẹ́yìí. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan kọ́ ni ìjà máa ń bàjẹ́? Gbogbo nǹkan báyìí dẹ̀ kọ́ ni sùúrù máa ń tún ṣe. Ṣé o rí gbogbo nǹkan tó ń ṣe fún ẹ tó bá fi lè gbà á? Wọ́n fọ̀bọ lọ ẹ́ nìyẹn o. Wọ́n dẹ̀ ti mú ẹ ń gọ́ nìyẹn, bọ́ọ̀ mo máa ṣe fún ẹ lọ nìyẹn.
Wo sórí, má gbọ́ títí ẹ̀. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tiẹ̀ bí ìjà bí ìjà ni tiẹ̀? Má tẹ̀ lọ́rọ̀ ẹnu ẹ̀ o. Ṣó ṣàgbọ́n nǹkan tí Bímpé náà sọ? Sùúrù yẹn gangan òun ni wàá ní. Òun ló nídìí gangan gangan báyìí báyìí, wàá ní láti máa ṣe ni. Sùúrù yẹn kò kí ń pọ̀ jù.
Kì í ní sùúrù.
Wo Bọ̀sún, gbọ́ tèmi jàre.
Ẹ ṣe ìyá wa.
Èwo ni èmi ò ní sense nìyẹn o.
Ah, rárá o.
Ẹ bọ̀ ẹ ní sùúrù ìgbà tẹ́ mọ̀ pé opinion mi ò matter nù, kí lẹ pè mí fún?
Ah, ó mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa rò pé tá a bá péjọ tá a bá bá a sọ̀rọ̀ wípé ó máa level ní bọ́tí tó gbé wáyé ah gíga.
Kí gbogbo yín kẹjọ sùn sójú kan náà, kẹ́ kọrí síbì kan náà.
Sùúrù.
Ah, wọ́n ní onísùúrù o.
Ẹ wo, kí ló ní lè ja èwo ibi ń pa mí, ṣó mọ̀ pé ó mọ̀ pé mi ò lè ṣó lè wá ṣe wá lálejò tá a jókòó síbi bíbá ìkàlẹ̀ tá a tó ẹsẹ̀.
Ẹ̀dá ò mà láròpin o. Àṣé torí bá pẹ́ nílẹ̀, ó máa dire. Ẹ̀ẹ́n, gbogbo ẹ̀ ló ṣe mí rí gidi yìí. Mo máa dúpẹ́ o pé ibi tó da àbúrò mi padà sí òrùka. Gbogbo ẹ̀ ló ń ṣe kámikàmikàmi yìí. Ha! Ọlọ́run máa ṣe o. Mi ṣẹ̀ṣẹ̀ nídìí kí n máa béèrè pé ṣé wọ́n ń tọ́jú ẹ. Mo ti rọ́wọ́ tọ́jú báyìí, mo ti rí lára ẹ.
Ẹ wò, lóòótọ́ wọ́n ń tọ́jú mi. Àtìgbà tí mo ti dénú ilé yẹn, ọkọ mi ń tọ́jú mi. Àmọ́ pẹ̀lú bó ṣe ń tọ́jú mi tó, sister mi, mo ní problem kan.
Problem.
Bẹ́ẹ̀ni.
Problem báwo?
Ṣé rí problem ẹyọ kan tí mo ní nínú ilé kò ju ọmọ ìyálé mi lọ. Ìyálé mi kan tí mo lérò pé ó máa jẹ́ ogun fún mi àbí ó máa máa ní mí lára tí n bá wọlé tán. Woman yẹn ò tiẹ̀ ní mí lára. Ṣé ló tutù, ó jẹ́ tútù dàbí omi àmù. Kò ń fa wàhálà, kò bá mi jà rí látijọ́ tí mo ti wọnú ilé.
Ah, àyà mi.
Àmọ́ ṣé rí ọmọ ẹ̀ yẹn, ah, ó ń bá mi fa wàhálà gidi gan. Ṣé ló ń ṣe bí ẹni pé sẹ́, ah, mi ò ní dúró sínú ilé.
Ó dẹ̀ wá kó mi láyà sókè. Ah, àyà mi padà wá gbowó wá gbọmọ.
Ọmọ ọkọ ẹ ló fẹ́ máa ní ẹ lára, fẹ́ máa gbógun tì ẹ́. Tí ẹ̀yẹn kékeré ni àmọ́ ni kò wára ẹran. Ṣé wọ́n ní títí ìyáálé ẹ̀ yẹn gan-an ni mo fẹ́ ká mójútó? Torí àwọn tó bá jẹ́ǹtù yẹn tí wọ́n ń dákẹ́, tí wọ́n ṣe àṣẹ ìtàn máa ṣe kù sínú ni o. A lè rò pé bẹ́ẹ̀ ló tutù, ó jẹ́ wípé oró inú ẹ̀ pé gbèje o. Òun gan-an la gbọ́dọ̀ mójútó. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun gan ló ń ti ọmọ ẹ̀ láti máa ṣe tó ń ṣe yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé mi ò lábùúrò ọ̀dẹ̀, obìnrin ni ẹ́.
Ẹ wo sister mi, èmi náà ṣì ń ṣàlejò fún wọn. Tó bá di pé wọ́n tọ́ mi ju bó ṣe yẹ lọ, màá ṣọ́ àlàyé wọn.
Èmi tí ẹ mọ̀ ná, èmi mọ̀ wípé àbúrò ti tèmi o, mo mọ̀ pàlejò yẹn náà ló ṣe ń ṣe fún wọn ni.
Màá fi wèrè hàn wọ́n.
Tó bá dójú ẹ̀ tán, tó bá tó ẹgbẹ́ hàn wọ́n,
Ah, wọ́n á rí wèrè. Wọ́n máa rí wèrè ni straight.
kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá ní ká bọ̀.
Ilé jọ̀gbọ̀n ni. Amúre àfikàdé gígí lálẹ́ fi gbogbo ayé dá.
Kí ló dé? Ẹjọ́ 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 ẹjọ́. Move it. Ẹjọ́ ṣe jọ.
Bàbá ní ìgbẹ́jọ́ kan fò jẹ́ lónìí.
Ẹjọ́.
Ọ̀pá ló dé pa.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀ṣàánú ṣàánú ara ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ ó ṣàánú ara ẹ̀. Fẹ́ máa lọ mọ omi olómi, omi ọ̀gá tiwa.
Bọ́sùn. Bọ́sùn. Last warning ni mo Ẹ́ ọjọ́ tí n bá túrú ẹlẹ́yà débi pé máa jẹ́ kẹ́mi ẹ̀ jẹlẹ̀.
Ṣáà ti gbọ́. Iná líláì.
Yé
Iná líláì. Ṣáà ti gbọ́.
ó sì yẹn sí. Tó bá bílẹ̀ kò bí afẹ́ bòun ṣeré, máa jẹ́ kó mọ̀ pé Ọ̀yọ́ kì í dédé kọlà. Orò ìdílé wọn ni wọ́n fi ṣe.
Ṣáàmọ̀.
Bí ó dìjà yóò dogun, bí ó dìjà yóò dogun wàhá. Ilé olórogún, ilé òtẹ́ẹ̀lì.
Ọ̀rọ̀ ẹ̀ ikú lọ́rọ̀ ẹ̀.
Ilé olórogún o, ilé ariwo.
Ọba go.
Ilé olórogún, ilé jọ̀gbọ̀n ni.
Ìyá yàn rè.
Bí ó dìjà yóò dogun, bí ó dìjà yóò dogun wàhá. Ilé olórogún, ilé òtẹ́ẹ̀lì.
Ó díẹ̀ bí aláyẹn ṣe rí nìyẹn o.
Ṣèbí torí ẹ̀ náà mo ṣe máa ń sọ fún ẹ pé anytime tó bá ti fẹ́ sùn báyìí kó máa gbàdúrà. Ẹ́ tó bá yẹ pé o ti gbàdúrà ni ò ní sùn kó máa lálàákàlà. Àmọ́ sórí ìtò láàyè, Ọlọ́run ò tẹ̀ ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run. Àlá burúkú ò dẹ̀ ní ṣẹlẹ̀ ẹ lórí.
Àmín, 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 àmín.
Ṣó ti gbọ́?
Kò sí báyìí kí
Eléyìí tá a rí báyìí wo èmi á fi ẹ́ sílẹ̀ o, jẹ́ kí.
o jẹ́ kí mi máa gbé báyìí pé kí ni máa sọ̀rọ̀ bí wọ́n ṣe rí.
All right, bye. Ó dàbọ̀.
See you.
Bye.
Inú ẹ̀dá ó kù jògiri lọ.
Bímpé, Bímpé, báwo ni?
Yes, kí ló ṣẹlẹ̀?
But why tí mò ń pe nọ́mbà ẹ láti ìjọ yìí tó kàn ignore calls mi tó gbé? Why, kí ló ṣe ẹ́?
Ṣe bẹ́ẹ̀ mi mo ní fóònù. Call tó bá dẹ̀ ti wù mí ni mo máa gbé. Text message tó bá wù mí ni mo máa reply sí. Jọ jọ jọ, nítorí Ọlọ́run. What is your problem? Kí ló tó ṣe ẹ̀ṣẹ̀ ń pè mí gan-an?
Adébímpé.
Jọ, orúkọ yẹn ò tọ́ sí ẹ lẹ́nu. Let this be the last time tó máa ever pe fóònù mi. Àbò máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tó máa wá mi wá.
Sórí tó bá ignore àwọn calls kò ń ṣe everything ti yẹ náà. Sórí ó dàbí pé ọmọ yìí ò mọ bí mo ṣe nífẹ̀ẹ́ òun sí, ó mọ bí mo ṣe love ẹ. Sórí, let me tell you something, èmi ò kí ń dé love èèyàn, ṣùgbọ́n tí má ti kọ ẹnu ìfẹ́ sí ẹni yẹn ti ṣe oríire ládùúgbò yìí.
Hey! Hey! Don't touch me.
Kí ló ṣe?
Ìwọ pẹ̀lú ta ni?
Ó ti yé mi.
Kí ló ṣe ẹ́?
No, no, ẹ fi lẹ̀ sẹ́.
Aládùúgbò ta ni?
No, no, Àníkẹ́ ẹ smart, smart, smart,
Pẹ̀lú ta ni? Àṣà wọn ta ló fẹ́ máa dá.
Oh, I see.
smart, ẹ fi lẹ̀, ẹ má bàa pariwo, ẹ má bàa pariwo. Lẹ̀ no, ẹ má.
Mo rí pé ọkọ wọn jọ nuisance lẹ fi ráyè ṣe àbí.
Aláyé àfà ẹni fọmọ yín tí aṣọ ní fàgò ní tàtàkù.
Wá, kí ló ṣe ẹ? Sáà ló ń fi English bá pò. Ó dà jẹ́ ń já ẹ tọ̀. Ọ̀sán ẹ tó ní gbajúmọ̀ tó ń ga wù. Ẹyẹ onígi tí ò tó nǹkan ló máa padà fi jẹ.
Ọlọ́run, ṣùgbọ́n nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ.
Sórí owó lè máa wò pé àwa yìí wà ajẹ́ nuisance bákan, imagination tiẹ̀ nìyẹn, àwa yìí wà well responsible, ó ti yẹn sí. So sórí kò má jẹ́ kẹ́rì yẹn beat mind ẹ̀ kó weigh ẹ̀ down.
Hey, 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 don't touch me!
Tó ṣe wèrè báyìí.
Kí ló ṣe? Aládùúgbò!
Ẹ filẹ̀
Aládùúgbò, àwọn wèrè ti wọ̀lú, àwọn olè!
ẹ filẹ̀, ẹnu ẹ má jẹ́ kó máa
Olè! Olè wọ́n ti dé o! Wo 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 wo! Kíni?
pípé pípé kò sí nǹkan tó fẹ́ ṣe láyé.
Kíni? Kíni?
Ẹ sórí ọwọ́ ẹ yìí ọ̀ka èmi ló máa yìí.
Ẹ kí ló ṣe? I cover this hand with the blood of Jesus. I cover my hand with the blood of Jesus. Ọwọ́ yìí, òrùka kan mi. Don't touch me. Do not touch me. Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí. Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí. Ah! Kíni? Kíni? You want to beat me?
Àní ẹ fi lẹ́sẹ̀, ẹ fi lẹ́sẹ̀.
You want to beat me? Ẹ wá máa lọ.
Bàbá yẹ ṣí mi lẹ̀ fọmọ ẹ̀.
No, àní kẹ́ fi lẹ́sẹ̀, ẹ má bàa ṣe ní bóyá wà yìí, ẹ bó ṣe wà yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ fún lábẹ́rẹ́ ẹ̀tàn, so ẹ kó relax, ẹ kó rọ̀ sí lára, ẹ má wọ̀.
Ẹ wá máa lọ. Ẹ wá máa lọ.
Sórí màá yẹ kó mọ̀ pé èmi lèmi ní àdúgbò yìí. I'm the king of boys ní àdúgbò yìí.
Ẹ pẹ̀lẹ́.
Nǹkan tí n bá dẹ̀ fẹ́ òun ni màá fẹ́. Ṣùgbọ́n ẹ ṣe ẹ bá mi sìn délé wọn.
Ẹ ó yá.
Kó lè mọ̀ wípé àwa la làdúgbò yìí. Ẹ kàn bá mi sìn délé ọ̀nà lé wọn. Ẹ má fọkàn o.
Ẹ mi ò fẹ́, mi ò fẹ́ Scott.
Ẹ má nà, ẹ kàn sí délé wọn kẹlẹ̀ padà.
Ẹ ṣe.
Ẹ má nà o. Ẹ kàn bá mi sìn, ẹ kàn bá mi sìn, ẹ kàn sí.
Irọ́ o.
Ẹ má nà o. Ẹ má nà, ẹ má nà, ẹ kàn bá mi sìn délé, ẹ má nà, ẹ má fọkàn.
Kí ni? Wọ́n ti fẹ́ nà mí o. Ará àdúgbò, àwọn olè ti wọ̀lú o.
Ẹ kàn sí délé wọn.
They call me Josh Man. They know they take less come out for there. See that money who tell you say I no go get. One day hustle me go jail. May nobody come pressure me for yeah. No pressure me for yeah. As long as I'm alive, mo ṣe máa dádé. Everyday lórí mi sáré. If I hear ring ring, owó ló máa bá dé. So àìsàn lè torí mi ò kápẹ́. Mi sẹ́ one ball like one ball like Kante. Post me the bail kí n gbé wọn sáré. Anytime I like make I pop my champagne. Owó yẹn ní kókó, dọ́là yẹn ti sátẹ́. Life you no balance, na jigan fit testify. Whatever you dey do, my brother, make sure you dey get the pa. Cause na empty pocket, na wetin always cause fipa. So I no go sleep for one place, cause I know say money na life. As long as I'm alive, mo ṣe máa dádé. Everyday lórí mi sáré. If I hear ring ring, owó ló máa bá dé. So àìsàn lè torí mi ò kápẹ́. Mi sẹ́ one ball like one ball like Kante. Post me the bail kí n gbé wọn sáré. Anytime I like make I pop my champagne. Owó yẹn ní kókó, dọ́là yẹn ti sátẹ́.
Àfikàdé gírígírí lálẹ́ fi gbogbo ayé já.
Rebecca. Rebecca. Ma. Wá mi báyìí.
Inú ẹ̀dá ó mú jòkìrì lọ.
Kí ló ń ṣe?
Mummy àgbà ló ní pé kí n bá wọn prepare rice.
Mọ́mí àgbà, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mummy àgbà.
Mọ́mí àgbà, orí ẹ̀ ti burú. Kí ni mo sọ? Orí ẹ̀ ó ti burú. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn mọ̀lẹ́bí ẹ. Ṣé pé lórí burúkú ọmọ ni ẹ́? Ó ìwọ ló máa ṣàlàyé àbí? Ìwọ ló máa bá wa tó position ilé ìyá àbí? Position tó ní kálukú wà, ìwọ ló máa ṣàlàyé àbí? Ìwọ ló mọ mọ́mí àgbà tí mọ́mí kékeré àbí? Ẹ́ no, ìgbà tó ń pe ìyàwó rẹ̀ yẹn tó ń pè wọ́n ní mọ́mí àgbà, tó bá wá fẹ́ àdírẹ́sì mi, báwo ló ṣe máa pè mí? Tó bá fẹ́ sọ̀rọ̀ mi níta, tó bá fẹ́ dárúkọ mi, báwo ló ṣe máa pè mí? Mọ́mí náà ni. Ẹ gbá ọmọ ìtìpa yé mi jẹ́. Èmi ni mọ́mí náà ni. Mọ́mí ṣá, àbí? Mọ́mí ṣá, mọ́mí lásán kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn mọ̀lẹ́bí ẹ, kò ní jẹ́, kò ní ragbá fún ẹ, wọ́n mọ̀ òfò ọmọ àlè játijàti. Mi ò mọ̀ bí tó, wọ́n kò sí wàhálà. Bó ṣe wà yìí nínú ilé yìí, àti lọ ẹ, ó dín kan lẹ́nu, ṣó ti yẹ? Kíní tí mo rán nǹkan tí mo rán ẹ kó bá mi ṣe kọ́.
Ẹ mo ní pé kí bá wọn ṣe oúnjẹ wọn tó máa bá yín prepare.
Ìgbà tí ilé ò fẹ́ lanu kó gbé ẹrù, tó bá bá wọn ṣe kíni tán, mo rán ẹ níṣẹ́, o ò lọ ṣe é, o ò súré tètè kó lọ ṣe ẹ, o wá ní wọ́n bí àgbò òfò kan ní kó lọ ṣe kíní kan. Mo díjú kí tó làwọn tí kò rá kó lọ ṣe nǹkan tí mo ní kó ṣe.
Rebecca, nǹkan tí mo ní kò prepare fún mi kọ́. Mo ń ṣe lọ́wọ́ náà ni àwọn mummy pè mí pé kí n lọ sí nǹkan tí mo ní kó ṣe jẹ.
Rebecca, sórí tí ilẹ̀ ò bá fẹ́ lanu kó gbé ẹ̀mí lódìndí. Tí ilẹ̀ ò bá fẹ́ lanu kó gbé ẹ̀mí lódìndí. Nǹkan tí mo ní kó lọ ṣe yẹn, kó súré tètè kó lọ ṣe ẹ̀sìn káyé ẹ̀ tó bàjẹ́.
Rebecca, just calm down. Ṣùgbọ́n ó ṣàmì nǹkan tí mo ní kò ṣe. Bẹ́ẹ̀ni. You finish up, okay?
Rebecca, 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 ẹni ló ní mo pè ẹ́ ẹ̀ẹ̀mẹ́ta. Ṣó mọ̀ yí pé ẹ̀ẹ̀mẹ́ta là ń pòkú ní pópó? Ṣó ti yí ẹ? O fẹ́ jẹ ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀, àbí? O fẹ́ kí tiẹ̀ kó pin, o fẹ́ ká yí ẹ kó pin, kí tiẹ̀ kó parẹ́, àbí? O fẹ́ ká yí ẹ bàjẹ́, àbí? Sórí tó o bá fẹ́ ṣòfò ẹ̀mí, tí o bá fẹ́ ṣòfò ẹ̀mí, Rebecca, nǹkan tí mo ní kó lọ ṣe, kó lọ ṣe ní kíákíá kíá wẹ́rẹ́wẹ́rẹ́ tí ó ti bọ́lá ayé fẹ́ bàjẹ́ ni. Tẹ́lẹ̀ wọ́n wá kó ṣe lọ́wọ́ ṣe.
Ṣadé, kí ló ń gún ẹ gàràgàrà báyìí? Kí ni problem ẹ? Kí ló dé tó o fẹ́ para ẹ sílé onílé? Ah ah! Kí ló dé tó o fẹ́ hanra ẹ léèmọ̀ nínú ilé ọlá? Ṣé torí pé mo dẹ̀ ti gbà ẹ́ láyè? Ṣé o mọ̀ pé tó bá ti bẹ̀rẹ̀ gbogbo múnamúnà yìí? Ṣé o mọ̀ pé mi ò kì í bá ẹ dá sí i? Mo máa rọra ń fi ẹ́ lẹ̀ nítorí pé mo mọ̀ pé ibi tí wọ́n bá fi àgbà sí ló ti máa ń bá. Bó ṣe ń hùwà yìí kò necessary yẹn.
Wọ́n fàgbà sí àgbà òfò. Àgbà òfò, àgbà òfò yín tí ò ní kalẹ̀, àgbà òṣìwọ́ ni ẹ. Kí ló ṣe yín ṣe pàdé kọ́lù ni? Èwo ló mú ibi gìrì? Ó bọ́ fún yín, ó ṣe láyé yín. Àgbà ṣe pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àṣẹ tí ẹ ní long life prosperity nìkan lẹ́yìn. Ó bá máa yá wọn máa gbàdúrà fún yín, wọ́n ní long life and prosperity. Kí ló mú yín? Ó ṣe ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́ máa dá sí. Ẹ wo Rebecca, ìyá yín ló ń kú lọ yìí o, jẹ́ wá mójútó wọn. Ìyá yín ló máa kú kò jìjì lọ yìí, kí ló ṣẹlẹ̀? Wọn kò sọ wá mi ń bẹ́ o. Èmi ò Rebecca, ó ti kú sáyé ni. Wá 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 wò yá yín o. Àwọn olódà bí òkè olúmọlẹ̀ yìí, èmi mọ tó ṣe wọ́n, mi ò fọwọ́ kàn wọ́n o. Jọ tó ní ọlọ́run, mi ò lè káwọ́ sẹ́yìn lọ́jọ́ o. Àbáyé fẹ́ ayé fẹ́ bàjẹ́.
Mọ́mì, mọ́mì,
Fáwọn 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 lẹ́ka.
Mọ́mì, mọ́mì.
Wọ́n tó lù wọ́n máa ṣẹ́ wọn ẹ lọ́wọ́.
Bọ̀sùn, Bọ̀sùn, orí ẹkún yìí náà ló ṣì wà. Ní gbogbo àná la mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí pé ó dùn ẹ́, but see, God knows best o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sọ̀rọ̀ ṣàràgìrì.
Babe, mi ò lè fi oníyà ṣe yànnà.
Mo understand, mo understand, àmọ́ ṣe Ọlọ́run náà ló mú wọn wá, Ọlọ́run náà dẹ̀ ló mú wọn lọ. A ṣáà lè question Ọlọ́run pé nǹkan tó ṣe yìí pé kò dáa. Kò sí nǹkan tá a lè ṣe fún òun nìkan náà ló yé. Let's just give thanks in any situation we find ourselves.
Ìbáyìí tí mọ́mí àjọ plan ẹ̀ báyìí, mọ́mí tí wọ́n ti ní nípa àwọn adírú àdìgbà fún mi.
I know. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, má kí mọ́.
Mo sunkún. Mi ò sunkún.
Ò sunkún, ò sunkún. Gbogbo ètò ìsàn. Kí ni ẹ̀? Sórí gbogbo ètò dẹ̀ ń ṣe tó tí wọn náà bá rí, ṣé kémi náà bẹ̀rẹ̀ sí ní ké ni? Àbí kí ni gbogbo ilé ta ló máa wá dúró tira wọn báyìí? You start crying, maybe me too I should start crying because kò tiẹ̀ yé mi. Sọ fún ẹ̀sìn pé kó má ké mọ́, ó gbọ́ sí mi lẹ́nu.
I'm not crying. I'm not crying.
Ah, you are not.
Ohun àfẹsọ̀mú wọn ti ní kì í bàjẹ́, ohun àfagbára mú kankankan nílé. Rèbé, kí ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé oúnjẹ tẹ́ ká fi ṣe breakfast ẹ mọ̀ fi ṣe dinner? Kí ló ṣẹlẹ̀?
Ṣebí gbàtà bá tó dáná tó la máa tó jẹun.
Ìgbà tí aranú tèmi tó bá lọ ìfun mi pọ̀ mọ́ra wọn tó fà á pìrì tó já pàtì tẹ́mi bọ́ tí mo ṣubú tí mo kú sórí sóńsẹ́, ìgbà lójú yóò wálẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ e dey play.
Dey play. Kò sí wàhálà, bá ń gbé, no problem. Màá lẹ̀ bẹ́ẹ̀, bá ń gbé.
Ẹ gbà.
Tó bá tẹ́wọ́ gba oúnjẹ
Jẹ́ sórí ibi tèdè.
Mo ti gbà sà.
ikú pa ẹ́.
Mo ti gbà.
Já padà. Já padà.
Ọ̀dà.
Kí ni nǹkan tí mo sọ fún ọ? No, kí ni àṣẹ tí mo fi lélẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta? Òfin wo ni mo fi lélẹ̀?
Ẹ sọ pé kí n má.
Gbẹ́sọ̀! Arìndìn, amukumẹ́kọ, afọ́fúngbẹ́mu. Ṣé mi ò sọ fún ẹ pé kí anybody tó jẹun nínú ilé ẹ gbọ́dọ̀ kọ́kọ́ wá gba àṣẹ lẹ́nu mi? Kí anybody tó fi ẹnu kọ nǹkan kan nínú ilé, àṣẹ gbọ́dọ̀ jáde láti ẹnu mi. Ẹ wá, ẹ jẹ́ kó rí gbogbo yín burú papọ̀ o. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Èmi ni madam tuntun nu lẹ́yìn báyìí. Èmi ni aláṣẹ àti olùdarí inú ilé báyìí. Gbogbo ohun tí mo bá dẹ̀ ti sọ, òun làbẹ́gẹ́. Gbogbo nǹkan tí mo bá ti fẹ́, òun lẹ gbọ́dọ̀ máa ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ẹlòmíà forí jóná gbóòórùn àrè. Ẹ̀hẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Can I come in, ma?
Máa kọ́.
Am I communicating, sir? Ma.
You understand?
Yes, ma. Now, oúnjẹ yìí, ó yẹ kó ti gbé wá látàárọ̀. After 6:30 la wà nísìnyí ló gbóúnjẹ àárọ̀ wà nírọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ṣé kí n para mi lórí pé mò ń ṣiṣẹ́? Nígbà tí ó tún wá gbẹ́ ẹ̀bà náà dé, ẹ̀bà náà dé kólóbó yìí, ṣé kí n kú lórí ṣé kí n kú sájé òdì ni mà?
Mo rò kórí eléèbúrú ṣá.
Èmi.
Ṣé ò já wèrè ṣá?
Rárá mà.
Ẹ mà gbà mí torí Ọlọ́run. Ta ló ń jẹun tájẹ́ ẹ jùrù? Àbí ṣọ̀pọ̀lọ́ fẹ́ pa àwọn mọ̀lẹ́bí ẹ̀ ni?
Ah ah ah
Ó já wèrè ni? Kò fẹ́ bẹ́ẹ̀ sọ fún ẹ ni? Mò ń sọ̀rọ̀ olórí láyà ojú ọwájú mi, ó ń sẹ́ ẹ ó ń ṣẹlẹ̀ ni.
ah.
Kò ní dáfẹ́, kò ní dáfẹ́ àwọn tó wà wáyé. Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Kí ló ṣe? Jẹ́ kó rí ẹ pé o. Èmi ò sí nínú àwọn tó lè máa fi kọ́rọ̀ sọ o, àbí tó lè máa gbọ́ ẹnu sí lára. Èmi ò ṣe ìyá yín àgbà o. Èmi já wèrè gan, èmi ò gbádùn o. Èmi ò gbàgbọ́ o. Máa bójú anybody yín jẹ́, ẹ já wèrè ni. Àbáyé gbogbo ẹ fẹ́ bàjẹ́ papọ̀ ni.
Madam, sójú ọ̀rọ̀ yìí lọ ni.
Sọ̀rí tó bá tún sọ ha, Ọlọ́ọ̀ bá gbọ́, tó bá tún sọ ha, tó tún lanu tó sọ ha, mo lè ní kílẹ̀ lanu gbé ẹ.
Ó yá mi sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ lọ.
Àbọ̀lọ́.
Àmọ́ mi ẹ ti ń ní àmì jù, ẹ ti ń súnmọ́.
Ẹ mo fẹ́ gbé súnmọ́ ẹ kankan ni kò lè mọ̀ pé náà ẹbí mi ni. Màá jábọ̀ ẹ́ sì ni, àbújá wèrè ni.
Okay, no problem, ẹ má bínú mà.
Ohun tí mo fẹ́ àfẹ́, òun ni mo ti sọ yẹn. Anybody ò gbọ́dọ̀ jẹun mọ́ nínú ilé láì ṣe ipa ìgbàṣẹ́ lẹ́nu mi.
No problem.
Ẹni tó bá jẹun láì gbàṣẹ́ lẹ́nu mi, Ọlọ́run bá ń gba àjẹrọ ọ̀run ni.
Ah, no problem.
Ìwọ ìyá ò kì í ṣètà mi. Jẹun nǹkan tó fẹ́ fún lóúnjẹ pẹ̀lú. Ẹ gbà mí o! Olúwa o! Ọ̀tá jẹ́ mà ní ẹ̀. Ráùfù!
Yes, ma.
Ráùfù!
Yes, ma.
Jọ́sọ̀ gbẹ́jọ́ kú ni. Lọ sọ fún mi, ṣọ́ gbẹ́jọ́ kú ẹ̀ ni.
Ìyìn mọ́ máa ìdí wọn kí wọ́n tó bu oúnjẹ tó bá.
Ẹ kí ló dé tó wá wọ ẹran sáwọ́ fún ẹ tó tó yìí?
Ọ̀gá sí fọ́ọ̀tì mi ni ẹ darí question sọ́dọ̀ rẹ̀.
Ó dà mí ò darí ẹ̀ sọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ tẹ ni mo darí ẹ̀ sí.
Èmi ò mọ̀ nítorí pé ó lọ́ọ̀fù mi ló jẹ́ kó kó ẹran tó báyìí. Ẹran mélòó náà ni tíkẹ́ tó dé bí ẹran tí mò ń jẹ́ jù báyìí lọ, ọ̀gá madam, ẹ ti ń tẹ́tì mi o, ẹ ti ń ní mí láàárọ̀.
Ráùfù, àdàgbàjẹ́ Ráùfù,
Yes, ma. Yes, èmi ọkùnrin lẹ́ ń ké sí.
dúró ná, ṣé o fẹ́ jẹ lásán pàdé?
Lọ́nà o, ma.
Ṣé àjẹrò ọ̀run ló fẹ́ jẹ? Ìwọ nìkan ló wọ àdúrà ẹran tó tọ̀ sínú àwọ̀ fún.
Ah, madam, madam, point of correction, èmi gangan ni Ràúfù ní Kútọ̀nù tó lórin máa ń kí.
Lẹ́ ẹ́.
Dídà ló dà lọ́mọdẹ́gbẹ̀. Yes, ma.
O lè jẹ́ Ráùfù Kútọ̀nù, àmọ́ bíbá yìí ọmọ ọ̀dọ̀ lásán lásán ni ẹ̀.
No problem.
Tó fẹ́ gbọ́, you are nobody here.
No problem.
Lúwọ́ ọ̀rọ̀ ìméjì ti yé mi. Mo ti mọ bó ṣe ń lọ. Mo ti gẹ́ẹ̀tì ẹ̀yìn méjì. Àbí ohun yí àbí? Bọ́lá yí ẹ ẹ́ òun ṣe ọmọ ọ̀dọ̀, òun ṣe gẹ́tíwá. Ìyẹn ló fẹ́ tẹ̀lé sílẹ̀ ayé àbí? Ó yẹ kó wáyé ló máa mí ọlá gidi sí ẹ lára eléyìí olóòórùn onídọ̀tí. Olóòtú ló ń bọ́ ọ̀. Wọ́n gbẹgbẹgbẹ gbẹ́gbẹ́gbẹ́. Wo ṣe fẹ́ gbọ́? Sórí oúnjẹ tó tọ́ sí ẹ yìí, mo lọ gbé fàjáde. Ọlọ́run bá ń gbọ́. Throughout ẹ níyì pẹ̀lú bó ṣe ń dá inú bí mi, ò ní jẹ nǹkan kan nínú ilé. Ṣòtú wá fẹ́ gbọ́ Ráùfù, tínú ẹ bá tún wá bí mi ju bó ṣe yẹ lọ, tínú ẹ tó ṣe ń run mí ló gbogbo gbà, throughout ọ̀sẹ̀ yìí tí ọ̀sẹ̀ máa fi jálẹ̀, omi nínú ilé ò ní fẹnu kàn.
Yes, ma'am.
Tó bá máa kú ni ó máa kú.
No problem. No problem. As your lordship.
Tó bá sú ẹ kó fi iṣẹ́ sílẹ̀.
No problem. As your lordship please, ẹ jẹ́ kí n lọ dànù.
Ẹ à lọ gbé fájà jẹ, ẹ yá gbà. Lọ́wọ́jú ẹ. Ọ̀dọ̀ ajá ẹ pọ́n mi, àbọ̀lọ́rí bukú ni ẹni. Gbàgbé báyìí ọ̀dọ̀ ajá là ń lọ. Ojú ẹ̀ mo lọ gbé fájà jẹ. O gbọ́dọ̀ mú nǹkan kan jẹ́ ńbẹ̀ kó tó dáhùn o.
Oúnjẹ tó tọ́ sí mi, mọ̀mọ́ gbé fájá. Oúnjẹ tó tọ́ sọ́mọ, mọ̀mọ́ gbé fájá jẹ. Oúnjẹ tó tọ́ sí mi, mọ̀mọ́ gbé fájá. Oúnjẹ tó tọ́ sọ́mọ o, mọ̀mọ́ gbé fájá jẹ. Ah! Èmi láyé mi, èmi lẹ yẹ̀yẹ́ Ràúfù. Èmi lẹ pè ní àdàgbàjẹ́ Ràúfù. Èmi odidi Ràúfù ní Kútọ́nù ẹ̀ gbórin ni wà á ní. Ràúfù ní Kútọ́nù, Ràúfù ní Kútọ́nù, èmi mọ̀ ní. Ikú mọ̀ Bọ́lá jẹ́ o. Ẹ̀dùn lọ sí kìí ṣe pé ìyá tó wẹ̀ mí gbà tán bí mi gan ó ti sí kílà. Ẹ̀dùn lọ ṣó yẹ kí irú insult báyìí kó mọ̀ ta kó mọ̀ trespass mi ni. Oh my God, mo mọ̀ tọ́ wèrè o. Ayé mọ̀ níkà o. Ti jẹun látàárọ̀. No problem.
Daddy, ẹ máa bọ̀, wọ́n ṣàlàwọ̀ fẹ́ rí yín. Ẹ kú dúró.
Ẹ ra sà. Yes sir.
Mo ṣàlàyé fẹ́mi náà, wọ́n ṣàlàwọ̀ fẹ́ rí olùṣọ́.
Yes, daddy, ẹ̀yin ni mo wá rí sà. Ṣé rí àdúgbò yìí, mo ṣe kó dádúgbò yìí ni. Mo dẹ̀ ti máa ń wo church in time tí máa ń kọjá pé church one day one day máa wá síbẹ̀. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe ṣe mọ́tò kan fún mi sìn. Mo dẹ̀ ti ra mọ́tò lóríṣiríṣi tó yẹ pé 2 months, 3 months, mọ́tò yìí máa l'accident. Èmi kàn rò pé bí kíyàn kàn ra mọ́tò kíyàn dẹ̀ máa gùn ni, mi mọ̀ pé ó láwọn procedure tó yẹ kíyàn follow. Ní tààrọ̀ náà ṣẹ̀ wá jíṣẹ́ fún mi wípé anytime tí n bá ti ra nǹkan o, kí n jẹ́ kí àwọn èèyàn Ọlọ́run kó máa bá mi bless ẹ̀.
Òótọ́ ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa tí Ọlọ́run bá ṣe oore kan fún wa, a kì í rántí pé ó yẹ ká dúpẹ́. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún wa ló tọ́ ká dúpẹ́ lé lórí. Pàápàá a need láti máa ya àwọn nǹkan tí a bá ní sí mímọ́. Kódà bó jẹ́ oúnjẹ tá a fẹ́ jẹ sẹ́nu, ó lẹ́tọ̀ọ́ ká yà sí mímọ́ ká tó jẹ ẹ́. Ṣó ti yé yín? Torí wípé àwọn Yorùbá gan sọ wípé ohun tó dáa ó fàdúrà, èyí tó tún kù díẹ̀ káàtó náà ó ń fàdúrà. Ó dáa. Nǹkan tí ó wá wà ńbẹ̀ ni wípé ìgbà wo lẹ fẹ́ ká wá bá yín ṣe àti pé àdúgbò bo ni ẹ ti fẹ́ ká lọ ṣe?
Ọwọ́ yín ló wọ, anytime tẹ́ bá ti ready ni sà.
Àbí iṣẹ́ Olúwa ni.
Ó ti di ṣíṣe.
A gbọ́dọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá lè gbọ́ tèmi, ìbá wù mí kẹ́ jẹ nínú oore ọ̀fẹ́ ẹ̀sìn tá à ń ṣe lọ́wọ́ yìí.
Kò sí wàhálà, mi ò lọ́ọ̀bì kankan, máa tẹ̀lé yín.
Ẹ ṣe tán.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ á lọ.
Hallelujah. Hallelujah.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, olórí ọ̀fẹ́ agbẹ́yìnga, ẹgbà ọpẹ́ ẹgbà ẹ̀yìn ní ti ẹ̀ṣẹ̀ dáríjì ránṣẹ́ yìí, nítorí pé ránṣẹ́ yìí ra ọkọ̀ yìí ó gbé wá síwájú Ọlọ́run
Lórí ọkọ̀ bẹ̀rẹ̀ tí ìránṣẹ́ yìí rà, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ bá yà sí mímọ́. Gbogbo bí tí ìránṣẹ́ yìí bá wọ ọkọ̀ yìí lọ, ẹ̀jẹ̀ Jésù kó máa bá yà sí mímọ́, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ìránṣẹ́, gbogbo ẹ̀dá tó bá wọnú ọkọ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí wọn, ọkọ̀ yìí gangan fún rẹ̀, ẹ bá yà sí mọ́ lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Michael, ẹ sọ̀kalẹ̀
kẹ́ wá yà sí mímọ́. Rẹ̀ ẹ sọ̀kalẹ̀ kẹ́ wá yà sí mímọ́.
Pẹ̀lú ògo ńlá.
Ẹ sọ̀kalẹ̀ kẹ́ wá yà sí mímọ́.
Bàbá wa Jésù Kristi, Jésù Olúwa, Jésù ọmọ Ọlọ́run, Jésù wá yà sí mímọ́, yà sí mímọ́ Olúwa, yà sí mímọ́, wá yà sí mímọ́. Àmín. Ó yá alàgbà, ẹ ṣáná sí mọ́tò.
Inú ẹ̀dá máa jìn.
Ẹ wá síwájú díẹ̀. Ó yá, ẹ tún padà sẹ́yìn. Ó ti dà. Ó yá, méje àképọ̀.
Hallelujah, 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 hallelujah.
Ẹ wò, ẹ fún mi ní ìṣẹ́jú kan, mò ń bọ̀.
Alábò jọ̀wọ́ máa tọ́ ṣiṣẹ́ mi, ìṣiṣẹ́ tí máa gbé tó.
Má pa mí lára bà mí, jọ̀wọ́ má má jẹ́ mi alábọ̀, ìwọ ṣálámùrè mi. Ènìyàn. Christian máa ti wá sí mi o, áńgẹ́lì rẹ̀ ń gbé tó. Christian máa ti wá sí mi o, áńgẹ́lì rẹ̀ ń ké tó. Inú ẹ̀dá ayé yìí má jọ. Christian máa ti wá sí mi, inú ẹ̀dá jìyàn. Ayé ayé tó tó.
Ah, Sista Fọláṣadé.
Bẹ́ẹ̀ ni àwa ni.
Àwa ni.
Ilẹ̀ méjì fẹ́ ọ̀kan.
Ọlọ́run a máa lẹ́ bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọ ìyá mi, kí lẹ wá ṣe?
Ìyá mi. Olórí burúkú kan náà ló ń gbé ìbàyí, wọn ní bọ́ọ̀sán àbí kí ló ń porúkọ ara ẹ̀. Olóńbọ̀ gàwá dọ́mọ̀. Ẹ tí ó dẹ̀ mọ̀ pé wọn kì í gbé Gẹ̀ẹ́sì, tó bá gbé Gẹ̀ẹ́sì gẹ̀ẹ́yà ẹ̀ máa fọ́ ṣá. Òun là á kàn ní pé ká wá sọ́ọ̀mù ká kàn mú bí ṣíkìn Ọlọ́run ọba.
Bọ́ọ̀sùn. Ó ń bówó la bí dọmọ.
Ọlọ́run sẹ́.
Á jẹ́ pé ibi tá a fẹ́ gbòógì sí, obì tí lálẹ́ wù bẹ́ẹ̀ nìyẹn.
Ó ti lọ fànà lé nìyẹn. Ọlọ́run.
Ẹ wá wọ̀rí máa gbé yín débẹ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ ní fáìlì lọ́wọ́.
Amúre àfúgàdé gígí lálẹ́ Gbogbo ayé já nọ̀dí àrẹ amúrò jẹ́nà ayé rọ̀mù ire amúre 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 o amúre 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 mọ̀rẹ́ abẹ́sẹ̀rẹ́ nọ̀rọ̀ àrẹ àrò ndẹ́rẹ́ àrẹ amúre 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 ooo amúre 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 amúre.
Màmá náà ó tó mẹ́ta.
Dúbẹ̀ dúbẹ̀ lè mọ́ ọ. Níbo ló ti bọ̀? Arákùnrin àti ilé yín ló ti ń bọ̀.
Ọ̀pọ̀ ọmọ pé orò wà á tà ní.
Ẹ̀yìn, níbo ló wá ń lọ? Ọ̀dọ̀ àwọn débi ń pé láàjì yìí nìwọ fi ń wóbìnrin kí. Ẹ̀yìn, kò sí ṣíṣe kò sáìṣe, orò gbé ọ̀nù. Àbí ó yá ẹgbẹ́.
Ẹ filẹ̀, ẹ gbọ́dọ̀ gbé filẹ̀, mọ́ gbé, mọ́ gbé.
Òkòtò nkòrò àwọ̀ egungun, mo ti fi lakalaka wọjà àwòrò dídọ̀nà sún fún mi sún sọ̀hún àwa dáwẹ́lẹ́ sọdún Èjìgbò mẹ́kù lónìí ni kò ní dọ̀la ẹ̀làwòrì májò rábọ̀ tààrẹ̀ ẹ̀làwòrì àyọ̀ká lónìí ọdí àpáta gbogbo ẹni tó bá forí sọ ọ̀run àsàǹtẹ̀ àsàǹtẹ̀ ní ká máa lọ. Ikú àdìkú ọ̀tà, àrùn àdàrú òdì, ó yọ̀bọ lọ́wọ́ ikú lónìí, ó yọ̀bọ lọ́wọ́ àrùn, ikú rẹ̀ dìkú ọ̀tà, àrùn ẹ̀ dàrún òdì. Ìdúró gbogbo là bóṣù awo, oṣù awo wọn kì í dùbúlẹ̀ àrẹ̀.
Àwa ikú àfàyàfà,
Bójú bá rí wa, á pa tiyètiyè.
Mo rán rántí àyàbá. Kí ni gbénú rẹ̀? Tá ń gúnyán fún ẹ tó ní tọ́bi ó sọ̀rọ̀. Kí ló dé tó fi wáyé máyà? Àfiwọ́ àfiwọ́ bí ẹni tí ò ní kú mọ́. Kí ni gbénú rẹ̀?
Ta ni ẹ́? Ta ló rán ọ? Níbo ló ti wá?
Àyọ̀ká ni mò ń jẹ́. Àyọ̀ká lorúkọ mi. Bí n bá ń bínú, gbogbo ẹranko inú igbó máa dákẹ́ rọ́rọ́ ni. Mo rán rántí, mo rán rántí àyàbá. Má jẹ́ sínú bí. Torí tí n bá sínú bí, ìjà jà, òjò àárọ̀, afẹ́fẹ́ afẹ́, má jẹ́ sínú bí.
Lẹ́mi mo rán wọn tí ayaba. Ta rèé? Níbo ló ti ń bọ̀ tó lókùn lọ́rùn?
Mo rántí. Níwájú tani àti tani? Ṣé torí àwọn kìíní burúkú rédèrèdè tó kójọ yìí ló fi rè pọ̀ lágbára? Níwájú èmi Àyọ̀ká, ẹ parẹ́ dànù. Níwájú tani àti tani? Mo rántí. Sọ́ra rẹ̀, kí ni ọ̀rẹ́ mi? Àyọ̀ká lórúkọ mi. Ẹni bá bínú mi, ẹrù ogun ni mo máa ń dì fún wọn. Ẹni bá tún ní kó gun ó sinmi, ẹrù ogun náà mo máa ń dì fún wọn. Torí pé kí ni ọ̀tá mi àwọn méjèèjì ń ṣe, mi ìfẹ́ jẹ́ kó gun ó sinmi. Wọ́n mo rántí, mo rántí aya ọba, ìkìlọ̀ ni mo wá ṣe fún ẹ. Nítorí àwọn kìíní rédèrèdè tó kójọ ló fi wé pátá ń bẹ lọ́wọ́ rẹ. Níjọ́ tó bá tún múnú bí mi, níjọ́ tí o bá múnú bí mi, mo rántí, máa jẹ́ kó mọ̀ wípé ayé pípa afẹ́fẹ́ ayé o, ẹgbẹ́ mi rìn.
Èmi mo wá rántí ayaba.
I don't go, if you go, now you I go follow. Loving things you do, baby boo, I'm addicted to you. Baby girl, don't go. If you go, now you I go follow.
I repeat, gbogbo nǹkan tí mo kó fún ẹ pátápátá ni mo fẹ́ kó dá padà láì kù 10 kọ́bọ̀.
I joke now what?
I am not joking. You are the joker.
Ògo méjì náà tó mọ́ o, àbí ṣógo méjì ò tó nínú ògólógo ni.
Ọmọ wípé àwọn èèyàn kan ló rán mi sí ẹ láti ṣiṣẹ́ lóore. Àsìkò dẹ̀ ti tó fún ẹ láti kú. Bẹ́ẹ̀ni.
Ẹ wò mí, ẹ̀yin méjèèjì ó kú o.
Òun rèé o, èmi kọ́ mọ̀ pé wọ́n ara wọn lọ́wọ́ bá mi láàfin mi o.
Alágbára lókun gbàngàn lókun. Aláàfin Aginjù sinimá ńlá tó lè kókó tó gbóná jọjọ. Ó ti jáde wà lórí YouTube, àwọn tó wò ní ẹgbàá bẹ́ẹ̀ o.
Aláàfin Aginjù.
Èmi ò èmi mo sọ mi ò fẹ́ kú o.
Igbó rere ní ti gbẹ́gi ikú ní fagbárí ìṣẹ̀lẹ̀ àtàrí òjò wọn pàpà sálẹ̀. Ọlọ́pàá wọn ní fagbára rẹ̀ dágbẹ́dú ayé torí rẹ̀ gbogbo wọn torí agbára.
Kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Aginjù òun la fẹ́ rà.
Kìjikìji láàfin Aginjù. Ọjà tàràpà wọn ti gba kọ́kọ́rọ́ àgàdàgodo tí òfin lọ́dọ̀ Aláàfin Aginjù
Kọ́kọ́rọ́ ọ̀dọ̀ Aláàfin Aginjù la fẹ́ rà.
Ẹ tẹ̀lé mi.
tó ń gbé nínú igbó kìjikìji.
Agbára ò lè ká mọ́ kúrò ní bíkó bàbá tiẹ̀.
Ọkọ̀ lọ́mọ wọn yọ. Ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú tantan lórí géńdé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan dé.
Èmi Aláàfin Aginjù.
Aláàfin Aginjù àtàrí náà jádojú ìjà kọ́ra wọn. Àgbo méjì ṣetán wọn fẹ́ korí bọ́ kótó mú mi.
Á padà di ẹni tí wọ́n fún ní ₦500 tó sọ pé thank you sir.
Irin kẹrin ìkàndá ìkàntẹ́ wọ̀rọ̀ kọ̀kọ̀. Aláàfin Aginjù fún ojú ayélujára. Ẹ wo sinimá yìí lágbára jù gbóná.
Ẹ̀yin ò ní fàfin ṣe goalkeeper, ẹni ẹni má sọ̀sán o, ẹ jẹ́ ń jẹ́ kó.
Ó ta jìnnìjìnnì bó lè yàtọ̀ Aláàfin Aginjù ni.
No, ẹ má miss ẹ papọ̀. Ladies party nìkan ni o. Really? Ah ah, ladies only kẹ̀.
Mo lọ tààrẹ ẹ bọra kò lè rí mi bájà. Ilẹ̀ ẹ̀yà.
Ó yá pọ̀fọ̀ mi.
Kí n pọ̀fọ̀ mi.
Ó ní ẹ fi ti Késárì fún ti Késárì. Ohun tó bá jẹ́ tèmi, ẹ bá ń gbé o.
It's a movie written and produced by Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀ ọmọ ológo. Directed by Ṣọlá Oyèdélé.
Ejikeme. Packaged by Ìràwọ̀ Ìmọ̀lẹ̀ Kakọ̀. Starring Ayọ̀mídé Ọ̀nàọlápọ̀. Bọ́lájí Amúsàn Mr Latin. Ayọ̀ọ́lá Yá. Yétúndé Barnabas. Olúwatósìn Ayẹni Legend. Lankọ́mọba Dubai. Lọ́rọ̀ Ìṣọ́lánkẹ́. Kabiru Arinaja. Waheed Fọlárin. Mọ́yọ̀sọ́rẹ́ Abdulrahman. Alikayọ̀dé Agboola. Ṣọlá Oyèdélé Ejikeme. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nu sinimá láì tá àpàkọ́lé ẹ̀ ní Aláàfin Agíjù. Ẹ tún kú ojú lọ́nà sinimá láì tó ń bọ̀ lọ́nà dandan o. Òkú wàláyé la kọ́lé ẹ̀. Olúwatósìn Ayẹni Legend ló produce ẹ̀. Aláàfin Agíjù lélẹ̀ iṣẹ́ bàbá iṣẹ́ ni ó ti jáde wà lórí YouTube.
Dakọ̀ mọ́sí Ọjà Kàràpá ìgbẹ́lá wà yìí.
Àwọn tó wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Àfin Agíjù náà mi ń kún
Ẹ jọ, kí ló ṣe yín lójú?
Ta ló bèrè question yẹn?
Láre ni, Láre ni.
Àwọn méjèèjì ní akọ́wọ́ mọ̀ pé Láre ló máa bèrè, olórí burúkú ni bó Ayé wọ́n ìyẹn ti bàjẹ́.
Olórí burúkú ni.
Àmúre, bàbá ìwọ làmúre mi, àmúre ẹ̀dá ò gbọ́dọ̀ tú, atọ́nà ẹni ní. Àmúre, bàbá ìwọ làmúre mi, àmúre ẹ̀dá ò gbọ́dọ̀ tú o, atọ́nà ẹni ní. Ìgbé ayé ẹ̀dá nílé ayé mi, Ọlọ́run ní.